Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ lọ. Bàbá ṣe ní lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóyè tó jẹ. Ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè. Ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o. Ẹ̀pọ̀ mọ́ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o. Lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kínní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin gangan ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ̀ ń dá aṣọ́rò wa pé bóò ni ìtàn àti àṣà wa, bóò ni ò ṣe ní parẹ́, bóò ni ogún àwọn bàbá wa, bóò ni ò ṣe ní wọ̀ọ̀kùn. Mo dúpẹ́ o bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé mi. Mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹyìn fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ó ṣeéṣe o, ó ṣeéṣe kó ṣe pé ìgbà àkọ́kọ́ nìyí tí ìwọ ń gbọ́ mi lórí ètò Ìtàn Yorùbá, àbí tó ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Ìtàn Yorùbá, ó lè jẹ́ ìgbà àkọ́kọ́ nìyí. Ìtàn Yorùbá ni ètò kan tá a gbé kalẹ̀ láti nǹkan bí ọdún 13 sẹ́yìn láti máa sọ fún wa nípa ojúlówó ìtàn wa àti àṣà wa, ká lè mọ pàtàkì òòtù Ifẹ̀ tá à ń pè ní Ilé Ifẹ̀, ká lè mọ pàtàkì òòtù Ifẹ̀ tá à ń pè ní Ilé Ifẹ̀, ká sì lè já mọ bí àwọn ọmọ aládé ṣe rí, ká mọ bí ilẹ̀ Yorùbá ṣe rí, ká mọ ọlá àti ẹ̀yẹ tí ń bẹ fún àwọn bàbá wa àti fún ìran wa, ká sì mọ èyí tó jójúlówó nínú ìtàn wa. Eléyìí náà là ń bá bọ̀ láti bí ọdún 13 sẹ́yìn tá a pè ní Ìtàn Yorùbá. Tọ́lọ́run fi Lájí Abbas, olùkọ́ àgbà, tọ́lọ́run fi ta kókó rẹ̀. Eléyìí náà la bá lọ sókè o, tá a fi di olóyè ní ilẹ̀ Ìbàdàn, tá a fi di ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Eléyìí náà la tó bá lọ sókè.
Lẹ́yìn oṣù keje tá a di ààrẹ ọ̀nà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní àjọ tó ga lágbàáyé tó fún wa ní àmì ẹ̀yẹ. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn òpìtàn tó dáńtọ́ ní àsìkò yìí, a jẹ́ ọ̀kan nínú wọn. Èmi náà kọ́, Ọlọ́run ọba àṣẹ̀dá òní. Àkọ́kọ́ o, àkọ́kọ́, yiniyini kẹ́ni ó ṣèmíì. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi àti ìyá mi tẹ́ ẹ kí mi fún àyájọ́ ọjọ́ ìbí mi tó kù ní àná. Àná ni ọjọ́ ìbí ààrẹ Laji Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Mo dúpẹ́ o fún kíkí tẹ́ ẹ kí mi, àtẹ̀yin tí ẹ fi ẹ̀bùn ṣọwọ́, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Èyí mọ̀ pé bí mo ṣe tó lọ́dọ̀ yín nù, mo dúpẹ́ o. Ọlọ́run wà ní já mọ iye ara wa báyìí, Ọlọ́run ní já mọ iye ara wa báyìí. Tí Yorùbá bá nípa Ọlọ́run ò ní já mọ iye ara wa, èròǹgbà tí wọ́n nínú wọ́n mọ tí wọ́n ń sọ. Kì í ṣe pé àmọ́ iye ara wa, ṣùgbọ́n àní tí ìfẹ́ nìkan ṣe àfẹ́rí àwa tí ẹnì kejì, torí pé níjọ́ tá a bá rí èèyàn mọ́ á pé lágbájá sì ń bẹ ni. Ìdí Yorùbá sọ pé Ọlọ́run tí ní ìjẹ́ ká mọ iye ara wa báyìí. Mo dúpẹ́ o bẹ́ẹ̀ ṣe mọ rírì iṣẹ́ ọpọlọ, tẹ́ ẹ sì mọ rírì iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀. Mo dúpẹ́ káàkiri tìbútòrò àgbáyé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kí mi fún ti ọjọ́ ìbí mi ní àná. Ẹ rí i pé mi ì ṣe ọjọ́ ìbí ju pé nǹkan post fọ́tò ọ̀tán, èmi ì ṣe torí àbíkú kan kì í ṣe ọjọ́ ìbí. Ó lè bá lànà ẹ̀sìn tí ẹ mú, ó lè má bá lànà ẹ̀sìn tí ẹ mú, àmọ́ ọmọ Yorùbá, Yorùbá lèmi. Ẹlẹ́ẹ̀keje, ẹlẹ́ẹ̀kẹfà nígbà mo fi dúró, wọ́n ti gbẹ́lẹ̀ gan tẹ́ fẹ́ gbé mi sínú kòtò. Ìyá wa àgbà tó jẹ́ ìyáálé fún gbogbo àwọn ìyàwó bàbá wa lọ́wọ́ ní ẹgbẹ́ wa lọ́wọ́ àfọwọ́ sí abíyá òsì mi, wá rí i pé ẹ̀mí ń bẹ ní abíyá ń tibẹ̀ jáde, kò jáde ló kàn mọ́, ṣùgbọ́n ń jáde náà fi wá gbé mi wọlé. Ọlọ́run fi wá ní kí n dúró. Àmọ́ ìyá náà tí màmá fi fàyè lẹ̀, àjọgbá tíra wa o. Ìjọ tí màmá mi wá sọ̀tọ̀ fún mi pé àwọn ọba ti sin ọ́, wọ́n sáré pé màmá sọ pé aláìmoore nìwọ ọmọ ẹ̀, àṣẹ ni màmá máa wípé aláìmoore nìwọ ọmọ ẹ̀. Wọ́n pé àbá ti sin ọ́ lóye, ọpẹ́lọpẹ́ màmá ni òun ló já mọ̀ pé mi ń bẹ lára rẹ̀. Mo dúpẹ́ o. Ọmọ ọjọ́ sí tí wọ́n gbẹ́lẹ̀ tí wọ́n fẹ́ sin ní òòyẹ̀ ló ti wá dàgbà tó di ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Mo dúpẹ́ fún gbẹ̀yìn tẹ́ kí mi fún ọjọ́ ìbí mi tó kò ní àná, ọjọ́ kẹta oṣù kẹsàn-án. Mo dúpẹ́ gidi gan ni. Àmọ́ rere bára wa ṣe, mo dúpẹ́ gidi gan. Bákan náà, ó yẹ ká ṣe ètò ní alẹ́ àná. Ẹ rí i pé nígbà mò ń ṣètò lánàá, mo lá ní ìpàdé mọ̀lẹ́bí kó lórí ẹbí kí wọ́n sì máa kí wọ́n má fáìnì mi, torí nígbà tẹ́ ti débẹ̀, àwọn tó jẹ́ bàbá bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà ti dé, kí olórí ẹbí wa náà káwọn náà tó wá dé. Òtọ́ lọ́n fi bá mi sẹ́ni pé mo dé ṣáájú olórí ẹbí wa. Kò sẹ́ni méjì olórí ẹbí tiwa náà ní bí ó ṣe Justice Moshood Abbas, adájọ́ àgbà Moshood Abbas náà ni olórí ẹbí tiwa ní agboolé wa ní Òkè Adó ní Mọ́tàlá. Nígbà máa fi àná yẹ ká ṣe ètò, ṣùgbọ́n wọ́n fẹ́ háàkì péèjì ìtàn Yorùbá, wọ́n fẹ́ háàkì péèjì wa. Wọ́n dá ọgbọ́n dá ọgbọ́n dá ọgbọ́n, wọn ò rí ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n pè mí pé àwọn rí bíi pé mò ń ṣe prógámù lọ́wọ́ tó ń jáde padà. Gbogbo ìgbà ni pé ojú ẹsẹ̀ ni àmì ti sọ wá, tó ṣe pé gbogbo nǹkan tá à ń ṣe àdọ́wọ́ rẹ̀ dúró kí wọ́n tó Facebook fún rẹ̀ tó wá sẹ́ndì mẹ́sẹ̀gì sórí ímeèlì wa pé wọ́n ń dé àwa kọ́ náà fi block àwọn ẹni yẹn dànù. Eléyìí náà la wò tá a fi fi wọ́n lára báyìí. Tírú ẹ̀ bá dẹ̀ ti wáyé báwọn, ó kéré jù bí wákàtí bíi 12 sí, ó kéré jù wákàtí 12, ìgbà míì máa ń jẹ́ wákàtí 16, 24 hours, a gbọ́dọ̀ fi fílẹ̀. Ara wọ́n fẹ́ rà wá, wọn ò rí wa rà. Wọ́n bà wá lórúkọ jẹ́, wọn ò rí wa bà wá lórúkọ jẹ́. Wọ́n tó fẹ́ háàkì péèjì ìtàn Yorùbá lórí kí náà ni, lórí páǹsó òdodo ọ̀rọ̀ wọ́n fẹ́ háàkì péèjì wa sí. Ìdí nu tẹ́ ẹ̀ fi rí wa ní àná. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ tètè mọ̀, tẹ́ ẹ pè wá sí àkíyèsí. Mo dúpẹ́ gidi gan ni lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ pè wá sí àkíyèsí nígbà tẹ́ ẹ mọ̀ pé báyìí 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 báyìí. Àwọn kan rí i bí ìgbà tó ti bá wà live lánàá, láàrin ìṣẹ́jú bíi 2 bíi 3, ọkàn tó lọ padà ni. Tó pé àwọn tó fẹ́ hack wa ni wọ́n ń dán wò. Ẹ sì kéré torí security pin Facebook máa ń tà, àwa tó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwa fi ọ̀nà ibi tá a fi dáàbò bò. Àwọn tó sì ń bá wa operate ẹ̀ ní èyìnbó ni, wọn ò gbọ́ Yorùbá. Wọ́n bẹ ní Canada, wọ́n bẹ ní US, wọ́n dẹ̀ ń bẹ ní London. Tẹ́ bá ti lè lọ sí Canada, ẹ lọ hack wa níbẹ̀.
Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ ẹ̀yin ẹnjìníà wa àtẹ̀yin olólùfẹ́ wa. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Mo dẹ̀ dúpẹ́ o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó ń rí àwọn audio yẹn tí wọ́n send sí wa, tí wọ́n bá wa sọ̀rọ̀, tí wọ́n fẹ́ rà wá bọ̀dí bó ní kankan. Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Ẹni tí ẹ ti mọ̀ lánàá ni Ààrẹ Òpìtàn Laji Abbas. Kò sí nǹkan kan míì tí mo gbé lẹ́mìí ju ìtàn lọ. Kò sí nǹkan kan míì tí mo gbé lẹ́mìí ju ìtàn lọ. A ní nǹkan míì ju ìtàn lọ. A ní nǹkan míì ju àṣà ilẹ̀ Yorùbá lọ. A sì ní nǹkan míì ju ká dáàbò bo ilẹ̀ Yorùbá lọ. Oníbodè ilẹ̀ Òtù ní oníbodè ilẹ̀ Odùduwà, oníbodè ilẹ̀ Yorùbá, oníbodè. Ẹ rí i pé láyé ìjọ́un, ogun ká máa yìnbọn, ká máa tafà, kí wọ́n kógun wá, ká dá wọn padà, ẹni á wà yan àwọn oníbodè ilẹ̀. Irú ẹ̀ la fi ní Ààrẹ Ọ̀nà Kakanfò, la fi ní Basọ̀run, la fi láwọn balógun pé ojúṣe wọn ni kí wọ́n dáàbò bo ilẹ̀ Yorùbá. Basọ̀run gangan ní jẹ́ ibà Ọ̀ṣọ̀run. Kakanfò ń bẹ lábẹ́ Basọ̀run, la fi ń pe Kakanfò náà ní ibà, torí pé ibà ni lógun. Bẹ́ẹ̀ ni àwọn balógun ìlú, ìbalógun iná ní balógun ìlú. Àwọn wọ̀nyí, ojúṣe wọn ni kí wọ́n dáàbò bo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n lásìkò yìí, kò sí ogun ìbọn, kò sọ́fà mọ́. Ogun ọ̀rọ̀, ogun ète ni. Kò wá sí oníbodè ilẹ̀ Yorùbá lásìkò yìí bí kò ṣe Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas. Oníbodè ilẹ̀ Yorùbá ìní bẹ́ẹ̀ bá ti ń gbé bọ̀, à ń dá padà fún wọn. Tẹ́ bá ń gbé bọ̀, à ń dá. Àbí Ọlọ́run kò sá lómi lọ́wọ́ àwọn ọmọdé yìí ni. Nígbà tí bàbá bàbá yín ni, bàbá bàbá yín ti ìdè, Sàmọ́dù Bello, bàbá bàbá yín ti ìdè. Nígbà bàbá bàbá yín tó kọ ìwé pé ní page, ó kọ ìwé My Life ní ọdún 1962, nígbà tó sì kọ sínú ìwé rẹ̀ ní page 15 wípé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni o, domain abẹ́ Aláàfin Ọ̀yọ́ ló wà o, Àfọ̀njá ni gómìnà ibẹ̀ tí ń bẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́. Lẹ́yìn wá bẹ̀rẹ̀ sí ní mọ̀tàn ju bàbá bàbá yín, bàbá bàbá yín lọ. Ẹni tá a sì ń pè ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá kúlẹ̀, àtọmọ àlè Yorùbá tí ń bẹ ńlọrin tẹ́ ẹ fẹ́ kúlẹ̀, tọ́ra àwọn ọmọ kan bẹ ńlọrin ò tọ́ pọ̀ dáadáa lójúlówó ọmọ ọkọ, àmọ́ àwọn ọmọ àlè Yorùbá kan pọ̀ tí wọ́n ń kóra wọn jọ kí. Eléyìí ọmọ Usman Danfodio ni, ọmọ Usman Danfodio ẹni. Ẹjẹ tó gbé mokú tí èmi ti scan rẹ̀. Èmi mọ̀ ráyè, èmi mọ̀ ráyè. Ẹ bẹ̀bẹ̀ kẹ́yìn ni. Ṣé ẹsẹ̀ ń kọ̀wé sọwọ́? Èmi ọmọ ní nǹkan kan tẹ́mi máa ń forí mi rò jù tán lọ. Ìtàn lèmi máa ń forí mi rò. Ìní ìwé ẹnu ní page My Life, Sir Ahmadu Bello, Sardauna Sokoto ńlọkọ ìwé òun tó sọ ní page 15 rẹ̀ wípé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni o, abẹ́ Aláàfin Ọ̀yọ́ iná ni ó sì wà. Inú ọ̀pọ̀lọpọ̀ wọn, a sì ti challenge wọn láti bí àtúmọ̀lété wọn gan. Ẹ bá dé bá dẹ̀yìn, wọ́n mọ̀ pé challenge àti Mọ̀lété ó súnmọ́ra wọn. Àwa wá challenge wọn, àti wá Mọ̀lété wọn. Àti challenge àti Mọ̀lété, àrí kankan wọn kí wọ́n yọjú láti bí ọdún 2.5 ní tá a ti ń pariwo, ẹ jáde wá o, ẹ wá kojú wa o, ẹ wá gbọ́ tán o, ẹ wá pa wá ń tàn o, ẹ wá já tàn wa o. Wọn ò lè jáde. Wọ́n kàn ẹlòmíràn kàn bọ́ sórí ẹgbẹ́ ẹ̀mọ́ tí wọ́n máa ń dùn mí mọ́ mi nínú ni wípé gbogbo àwọn tó bá wá bọ́ sórí social media, tó bá wá pàtẹ́wọ́ lórí social media, wọn ò ní rẹ́ni kankan báyìí mú wá, wọn ò ní rẹ́ni kankan báyìí mú wá. Èmi sì ń mẹ́rin jáde, àwọn arẹ́lẹ̀ kankan sẹ́rí ṣe bí bàbá wa Aláàjì àgbà, bàbá wa Kamalidin nílọrin, wọ́n kọ tírà rẹpẹtẹ. Bàbá wa Sheikh Adam Blahali lọ́rin, wọ́n kọ tírà rẹpẹtẹ. Ẹnìkan wọn wá ní ìlú mọ̀, ìlú ẹ̀sìn sì ní lọ́rin. Ẹnìkan kan wá ní rí tí àwọn bàbá yìí méjèèjì mú wá pé èyí tí bàbá wa Sheikh Adam ní Ìlọrin o, kìí ṣe ilẹ̀ Yorùbá o, Ìlọrin o, àáfàá Álímì lọ́tẹ̀, wọn ò ní lè jáde. Àmọ́ táwa rí inú tí à ní pé bàbá wa Sheikh Adam ní Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni Ìlọrin o, Ládẹrin lọ́tẹ̀ o. Ọmọ bàbá wa Sheikh Adam tó sì sọ̀rọ̀ tó ní bàbá òun ń parọ́, kò tí ì jáde kó wá render apology pé ẹ̀ẹ́dọ́ pé Ládẹrin, Pàṣín, Àlògbìn, àlọ́ làwọn ń pa, ìtàn làwọn ń tọ́. Wọn ò tí ì wá jáde ní ìsìnkú pé ẹ má bínú o, èmi ni mò ń pa àlọ́ o, ẹ̀yin lẹ̀ ń sọ̀tàn, torí pé bàbá mi bó ṣe kọ́ sínú tírà nù o. Àbí nígbà mò ń ṣe àwọn iṣẹ́ ìwádìí kan nípa ìtàn ilé wa tó pẹ́, Mo wá ṣe àwọn ìwádìí, mo rí ibi tí àwọn tẹ́ pé tá a bá pè nǹkan ní agboolé, oníranran ló ń kálukú ní agboolé yóò níbi tó ti fẹ́ yàwó. Wọ́n wá ń gbé ibi táwọn míì ti fẹ́ yàwó, wọ́n fẹ́ máa gbé wọnú ìta agboolé. Wọ́n á lọ bá àwọn àgbàlagbà. Ibẹ̀ ni bàbá wa, bàbá Wahab, nígbà bàbá tèmi ń bẹ láyé, ọlọ́tẹ̀lé bàbá mi, òun náà sì wọ 100 ọdún gẹ́rẹ́gẹ́ nígbà tí ó jáde láyé. Náà wá ní rárá o, ilé táwọn bàbá wa nígbà tí ìpínyà dé láàrin àwa àti ọba Akínyẹlé, ìwé ìtàn Ìbàdàn yóò sí bí bàbá ńlá tèmi ló kọ́kọ́ kọ ìwé ìtàn Ìbàdàn. Abálájọ náà mo sáà ń wò náà nígbà mo wá bẹ̀rẹ̀, mo náà àṣìlè mọ́ba lóòótọ́. Bàbá mi lọ́ba Akínyẹlé, ìgbà tí ó kọ ìwé kè ìjọba tóun náà mọ̀ pé wọ́n jọba ńlọba Akínyẹlé, òun ló kọ́kọ́ kọ ìtàn Ìbàdàn. Ṣùgbọ́n òun di Kírísítẹ́nì, igun wọn di Kírísítẹ́nì, àwa Ìsìláàmù la bá dé. Bẹ́ẹ̀ bá délé Olúyẹdùn ní ọjà àbá nìbàdàn, ìmọ̀le Ìsìláàmù ni wọ́n ń ṣe. Nígbà igun wọn bá di Kírísítẹ́nì làwọn bàbá wa ló bá dìjà, wọ́n wá ń bú wọn, ẹ̀yin tẹ́ ń wérí tẹ́ ń wé ẹnu, làwọn bàbá wa fi wá kú ò náà fi wá wá sókè àdúnímọ̀tàlà. Ṣùgbọ́n yàrá wọn ń bẹ ń bẹ táwọn àgbàlagbà sì mọ̀. Ṣùgbọ́n nígbà tó ṣe pé ọ̀rọ̀ ẹ̀sìn wá dé, la fi sọ fún wa, làwa fi ń pariwo kájọ́ kan, ọ̀rọ̀ ẹ̀sìn bá divide wa, wọn ò fẹ́ bára wọn ṣe mọ́, wọn ò wá fẹ́ sọ̀tàn kanra wọn. Àmọ́ oríkì ọ̀wá jẹ́ Akínyẹlé lòun ń jẹ́, gbogbo wa wá lẹ̀ Akin làwa ń jẹ́. Bàbá tó bí èmi Akíntọ́lá ni, Justice Moshood Abbas Akínfẹ́mi ni, ẹ̀gbọ́n tèmi tẹ̀mí tẹ̀lé lọ́kùnrin Akíntúnjí ni, èmi Akin Owó Akínsínà báwọn, àbúrò tèmi Akínkúnmi ni. So oríkì bá ṣe wù káwọn bàbá wọn bára wọn jà tó, oríkì ò bára wọn jà. Oríkì tí wọ́n kì wọ́n mọ́ ọlọ́yẹ̀mọyìn kò bára wọn jà. Ìjẹ́ akin wọn pé ìran jagunjagun ni, kò bá wọn jà. Ìtì ìtànù ìní pé àti mọ ọ́ríjì èèyàn nílẹ̀ Yorùbá kò le. Tó bá ti lè mọ ẹsẹ̀ oríkì rẹ bíi 5 sí 10, ó ti tán. Bá tẹ̀ tí mẹsẹ̀ 5, á mọ ibi tó o ti wá. Ṣùgbọ́n bí oríkì, ibi tí ṣòro dé ni pé oríkì àtúwá mọ́ sáwọnú ara wọn. Ibẹ̀ làwọn ò ti wá ṣe sùúrù láti fa oríkì o. Oríkì bọ̀rọ̀kìnní yọ kúrò nínú oríkì orílẹ̀. Àwọn ò tó wá fàyọ pé oríkì bọ̀rọ̀kìnní bọ̀rọ̀kìnní ní oríkì orílẹ̀ ní oríkì ọba ní oríkì ìdílé ní. Ẹ wò gbà tí bàbá wa ń sọ ńgbà yẹn pé èyí tó lé ní ẹ̀rìnlé ọ̀kànlé ní rárá o, ẹ̀rìnlé kèsè pé ó lé ẹ̀rin ilé la gé kúrò lóde ẹ̀rìnlé. Ẹ̀rìnmòjé ọmọ sàájà, oríkì orílẹ̀ tó ti wà tipẹ́ ni. Àwọn ìlú tó bá lóríkì orílẹ̀, àwọn ẹgbẹ̀rún ọdún ti kọjá lórí wọn. Àwọn ẹlẹ́gbẹ̀rún ọdún 2, ẹlẹ́gbẹ̀rún ọdún 3 ń bẹ. Ẹ̀rìnmòjé, Ẹ̀rìn Ìjẹ̀ṣà ń bẹ, àwọn Ẹ̀rìn Ọ̀ṣun ń bẹ, báwọn ẹ̀rìn sì ń bẹ nípínlẹ̀ Kwara. Ṣùgbọ́n ibi tó bá wá jẹ́ orílẹ̀ wọn, ibi tí wọ́n ti ṣẹ̀ wá tó jẹ́ ńlá kọ́kọ́ là ń pè ní orílẹ̀. Orílẹ̀ Ìlúgùn ọba, a lè fi ilé sí níwájú, a sì lè fi sẹ́yìn. Irú tí ọba yọmọ jẹ́ ọba alé. A máa rí orílẹ̀ Òwu, orílẹ̀ Ẹ̀gbọ́n, a sì máa rí Ilé Ifẹ̀, a máa rí Ẹ̀rìn Ilé, a máa rí Èkó Ilé. Ní Èkó, Èkó tá à ń wí, Èkó Ilé ńlá máa ń wí. Ọ̀tọ̀ sí ní Ìkólé o. Ìkólé ń bẹ o, Èkó Ilé ń bẹ o. A máa rí àwọn ilé ilé, a fi lé síwájú. Orílẹ̀ Ẹ̀gbọ́n, a rí orílẹ̀ Ìlúgùn, a máa rí báwọn. Àwọn ẹ̀yin náà máa kọ́ àwọn ìlú tó bá ṣe pé wọ́n ń fi ilé síwájú àbí sí lẹ́yìn. Ibi tí wọ́n ti wá ṣẹ̀, Ìkòyí ilé. Ìkòyí ilé kìí ṣe pé ó lé. Ìkòyí ilé, àwọn tí wọn ò tiẹ̀ mọ ọ̀nà tí Yorùbá máa ń gbà ka òǹkà, ọ̀nà mẹ́ta ni Yorùbá máa ń gbà ka òǹkà. Ọ̀tọ̀ ni ení, èjì. Ẹ jẹ́ kí bọ́ọ̀dù wo dé pẹ̀lú ògo Ọlọ́run, ó yẹ kó dé lọ́sẹ̀ yìí. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún báwọn. Ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹyọ kan, ẹyọ méjì, ẹyọ mẹ́ta, ẹyọ mẹ́rin, ẹyọ márùn.
Ọ̀nà mẹ́ẹ̀ta yìí ó yàtọ̀ o, ó yàtọ̀ o. Tí Yorùbá bá sọ pé ení, èyí tí Yorùbá kà ní ení, ó lè jẹ́ pé ẹgbẹ̀rún nǹkan ni ení. Tí Yorùbá bá sọ pé ení, èyí tí Yorùbá kà ní ení, ó lè jẹ́ ẹgbẹ̀rún nǹkan. Gbogbo òwe ní ìsìn báyìí, tá a bá kó pọ̀, tá a dì í, tó bá jẹ́ mẹ́wàá ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, tí wọ́n bá gbé báyìí ení, tá a tún di mẹ́wàá míì èjì, tá a tún di mẹ́wàá míì ẹ̀ta. Ṣùgbọ́n tí Yorùbá bá ní pé ọ̀kan, ẹyọkan ìwé ọ̀kan, onìkan tó dá dúró, ọ̀kan, onìkan, ọ̀kan, wọ́n sọ̀rọ̀ nípa ẹyọ kan rẹ̀ ṣoṣo tí ò ní míì. Ṣùgbọ́n bá ní pé ká pé ọ̀kan ní bó ṣe wà ńlẹ̀ náà, ó wà ńlẹ̀ lóòkan ni tí mi ò kún. Ṣùgbọ́n tí Yorùbá bá ní ẹyọ kan, ẹ̀rí pé wọ́n sọ fún wa pé tẹ́ bá ní ení, wọ́n lè máa ka nǹkan 1,000 ní ení. Tẹ́ bá wá ní ẹyọ kan nínú 10 ìdí ìwé tá a dì í, àwa wá yọ ẹyọ. Fàpèjúwe ìdí igi, àwa gbà kékeré, àwa lo igi, ẹyọ igi kan nínú ìdí igi tí wọ́n yọ, bóyá bí igi 10 ni wọ́n so pọ̀ tó jẹ́ ìdí, wọ́n ó dì lókè, wọ́n ó dì sálẹ̀, wọ́n wá yọ ẹyọ kan nínú ìdí igi. Àwọn tó sì máa ń ta igi, ẹlòmíì lè to igi bí 30 lọ tí ó lọ rẹpẹtẹ tí wọ́n ó dì í. Tí wọ́n bá wá nínú ẹyọ nínú tí wọ́n dì tó kọ̀ lẹ́yìn, tí wọ́n bá wá yọ ẹyọ kan ń bẹ̀, tí wọ́n bá wá gbé ení jáde ń bẹ̀, wọ́n tó wá lè fa ẹyọ kan àbí wọ́n fa ẹyọ méjì jáde. Ẹ já gbọ́ Yorùbá yé, kì í ṣe pé bóyá àwa ń tẹ̀lé tá à ń sọ, iṣẹ́ ìwádìí ni ọlọ́nà tá à ń gbà ka nǹkan. Tí Yorùbá bá ní ọ̀kan àti ẹyọ kan, ó yàtọ̀ o. Ọ̀kan ìní tó dá dúró tí ò fi ara ti nǹkan kan, ọ̀kan ni. Ṣùgbọ́n ẹyọ kan, inú ọ̀kan, inú ení la ti ń yọ ọ̀kan, la ti ń yọ ẹyọ kan, ẹ má bínú, inú ení la ti ń yọ ẹyọ kan tá a fàyọ ẹyọnu. Bẹ́ẹ̀ náà láwàá mọ ìyàtọ̀ láàrin Ẹ̀rìn Ilé, Ẹ̀rìn Ìjẹ̀ṣà. Ẹ̀rìn Ilé, àwọn náà ní Ẹ̀rìn tí ń bẹ níjẹ̀ṣà, Ẹ̀rìn Ọ̀ṣun, táwọn Ẹ̀rìn pọ̀ káàkiri. Nígbà ogun Fúlàní ṣèjàmbá ní gbogbo àwọn ilẹ̀ ikú ni wọ́n tú káàkiri. Ẹ wo Ọ̀fà nísìn, torí wípé a lè padà sí olúùlú Ọ̀fà ìní. Ọ̀fà ń bẹ, Ọ̀fà Tẹ̀dó ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀fà sì ń bẹ ní Ìbàdàn. Kódà wọ́n wà lára àwọn tí wọ́n gbadé tólúbàdàn fún ládé, torí pé Ọlọ́fà ni wọ́n nìbàdàn tí wọ́n fún wọn ládé. Mo ti sì sọ ìdí. Nígbà tí ogun ń lọ, tí àwọn Fúlàní fẹ́ kó ogun ja Ọ̀fà, tí Ìbàdàn gbé ogun dìde pé wọ́n lọ dáàbò bò wọ́n, wá ń tọwọ́ bọ̀wé àdéhùn. Àwọn òyìnbó bá ní gbogbo ohun táwọn Ìlọrin sọ ní pé ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin ilẹ̀ ẹ̀fẹ́ kógun wọn parí, ẹ kọ́ ọmọ ogun yín kúrò lọ́fà. Á ṣe kọ́ ọmọ ogun wa kúrò lọ́fà? Ilẹ̀ Yorùbá lọ́fà. Ẹ̀wọ̀n ni táwọn Ìlọrin sọ ní pé ibi tẹ́ ẹ wá ó ti jìnnà jù. Ìní tá a fa àti ń pa àlọ́ tí ń pa ibi tẹ́ ń fi ọ̀kàn gúnlẹ̀ sí àwọn mùjàhídíìnì, àwọn mùjàhídíìnì, àwọn mùjàhídíìnì rẹ wo, ó sì ń pa àlọ́ tí gẹ̀ẹ́sẹ̀tì tí gbogbo ẹ̀ ń bẹ wá sí University of Ìbàdàn, gbogbo document ló kún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbàgàn máa parọ́. Sẹ́mi tí mo ń sọ̀rọ̀ ẹ sí mi ṣe mùsùlùmí? Ṣé kí wọ́n máa pa àlọ́ láti lè fẹ́fọ́ Islam lórí kíni? Kí n tó jẹ́ mùsùlùmí, mo ti kọ́kọ́ jẹ́ Yorùbá. Ìjẹ́ Yorùbá mo bá lọ́wọ́ àwọn bàbá mi. Àwọn bàbá mi bẹ́ẹ̀ ṣe jẹ́ àáfàá tó fìlà tí wọ́n ó dé ní fìlà abetí ajá tí wọ́n wá wé láwà ní wọn sí. Béèyàn bá sì lọ kírun, bí màámu wọ̀ bá wé láwà ní ó nírun láwà ní tó wé, kò fi kún ládàárún, kò dín ládàárún kù. Àáfàá tó bá wá ní pé láwà ní tí ìmáàmù bá wé láwà ní kírun o, ó mú ládàá rẹ̀ ń bẹ lọ́tọ̀, special ládàá ni, kó mu wá, kó wá sọ fún mi. Àbáṣà àwọn ará desert, tó bá dé India, irúgbìn ẹlòmíì gan yóò fẹ́ máa gbálẹ̀ láwà ní góńgò lórí rẹ̀. Gbogbo wọn àṣà wọn ń bẹ̀ ẹnu, àti mùsùlùmí wọn o, àti Kírísítẹ́nì wọn o, láwà ní Múnjídù. Dictionary Lárúbáwá tó tóbi jù, Múnjídù, ọmọ Lebanon ló kọ́, kìí ṣe mùsùlùmí, kírísítẹ́nì ni. Èdè tiwọn tí wọ́n ń sọnù, kìí ṣe mùsùlùmí, kírísítẹ́nì ni. Àti kírísítẹ́nì aráàbò àti mùsùlùmí aráàbò, Aláwù náà wọ́n jọ ń pọ̀ lọ́hùn. Bẹ́ẹ̀ bá délé Haúsá, Allah náà ni wọ́n jọ ń pe Ọlọ́run. Àti kírísítẹ́nì ilẹ̀ Haúsá o, àti mùsùlùmí ilẹ̀ Haúsá o, Allah náà wọ́n jọ ń pọ̀ Ọlọ́run nínú èdè wọn. Báwa máa múra kankan kan gbọ́ pọ̀pọ̀lọpọ̀ wa àmọ̀tàn. Wọ́n wá ní Àfi kí Ìbàdàn ọkọ̀ ọmọ ogun kú o. Ìlọrin sì ti lo jàǹbá fún àwọn Èkìtì nígbà ogun ó bẹ̀rẹ̀, ogun Èkìtì parapọ̀. Ìlọrin gbọ́n, mo fi ń kìlọ̀ fẹ́yìn ẹ̀yin wọ̀nyí. Ẹ rí wípé inú òbí mi kí n sọ̀tàn débi tí mò ń bá tí mo ti bá dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí rí, ṣùgbọ́n àrífín pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èyí ọmọ pé àwọn bàbá wọn mọ̀ pé a mọ ìtàn, ṣùgbọ́n kí nǹkan má bàa bàjẹ́ la ṣe ń sẹ́nu po, ṣùgbọ́n àrífín wá pọ̀ tí mo fi wá ń ṣé ẹ kàn rò pé wọ́n kàn fi mí jẹ ààrẹ òpìtàn? Ìdánwò tí wọ́n ṣe, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn èèyàn ẹ̀ mọye pòfẹ́sọ̀ tí ń bẹ láyé tí wọ́n ò tako oyè tí wọ́n fi mí jẹ, tí ìwé ìròyìn gbé, tí wọ́n fún mi lẹ́tà tá a sì tó wá ṣe tí gbogbo ayé rí, tẹ́lẹ̀ kankan wá tako pé wọ́n ṣe fi jẹ ààrẹ òpìtàn. Ṣé tó ti ń flag wa ní báyìí? Ṣé wọ́n flag wa ni? Ẹja wo network eléyìí, mo fẹ́ já sórí eléyìí gan, mi ìmọ̀ tó dé. Kí ló dé tí ò gbé network eléyìí gan wá? Kò gbé network eléyìí gan wá, kí ló dé? Ó ti gbélé wá tí mo fẹ́ lò gangan ni tí mi ti rí lò. Ó dà pé ó ti dúró. Níta máa sọnù router bí mẹ́ta là ń lò. Ǹtọ́ ẹ kó wà tẹ́ńtòsí gan kọ́ ló ti rí. Ààrẹ òpìtàn, a mọ ìtàn. Nígbà tí Jackman ṣe ètò tó ní mi ò mọ ìtàn, ẹ̀yin náà lọ wo ètò ṣèjẹta ní àbíjẹrin, ẹ lọ wo iye àwọn tó comment pátá. Out of 100%, 98% ló dẹ̀ ń condemn ọ̀rọ̀ tí ń sọ, tẹ́ńdẹ̀ tó ń bú lórí péjì rẹ̀. Nígbà ó tún ṣe míì tí mo fún lẹ́sìn tó ṣe níjẹta, ẹ tó lọ wo iye àwọn èèyàn mẹ́sàn comment rẹpẹtẹ lórí ẹ̀. Èyí tó tún ṣe níjẹta again, ìyí tí ó fi mọ̀ pé òun ò gbajúmọ̀. Ìyìn sọ pé mi làwọn èèyàn mọ̀ jù, sọ pé gbogbo èèyàn mélòó ló mọ̀ mí. Ojoojúmọ́ làwọn èèyàn mọ̀ èèyàn sí i, àmọ́ mo mọ̀ èèyàn débi pé Ọlọ́run gan mọ̀ mí, Ọlọ́run gan ti mọ̀ mí. Tó wá ní pé èmi fẹ́ mọ wọ ọjọ́ òní wọ́n dórí social media, ṣé wọ́n lè mọ ọmọ social media ọ̀hún lò? Ṣùgbọ́n ẹ lọ́ máa wo àwọn ìtàn tá a ti ń bá bọ̀ tipẹ́ tipẹ́ tipẹ́, láwọn ìtàn ìlú, láwọn ìtàn ọba, láwọn ìtàn orílẹ̀ tá a ti ń bá bọ̀ tó pé confam dẹni. Mo bá dé níbi táwọn pòfẹ́sọ̀ láyé tí wọ́n ń kan sára sí ọpọlọ. Ìjọ tẹ́gbọ́n mi pè mí, wọ́n wá link mi mọ́ bàbá wa Professor Tóyìn Fálọlá. Èmi sì ti ní nọ́mbà wọn lọ́wọ́ lọ́dún kejì ni. Wọ́n wá pè pa Lájí ò lè mọ́ send nǹkan sí mi, ọmọ mi ni. Tá a bá sọ nípa àwọn professor of history, nínú àwọn professor nílẹ̀ ní Nàìjíríà àti láfíríkà, méjì Professor Tóyìn Fálọlá ó sọ wọ́n níbi táwọn bá dé. Ó jẹ́ alága UNESCO lágbàáyé. Àwọn yunifásitì táwọn eléyìí ti ní CS káàkiri àgbáyé, ẹ̀yin náà lọ Google ẹ̀, over 150. Bí ọ̀jọ̀gbọ́n kan bá kọ ìwé àbẹ́nìkan bá ṣe nǹkan ní gbogbo Nàìjíríà láfíríkà lónìí, tí Professor Tóyìn Fálọlá bá ní kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ nù. Ibi tọ́lọ́ ń ká àwọn dé. Táwọn eléyìí bá ti sọ̀rọ̀, gbogbo ayé ló fẹ́ gbọ́n tí wọ́n fẹ́ sọ. Àwọn làwa wá, wọ́n wá gbà pé òpìtàn ní Lájí Àbáàsì. Ìwọ kan tó wá jọ mọ oko tójú rẹ ọ̀la wá ní Lájí Àbáàsì sópìtàn sí lè yún o. A jẹ́ pé nǹkan ti ṣe làákàyè irú ẹni bẹ́ẹ̀, bí nǹkan ti ṣe làákàyè irú ẹni bẹ́ẹ̀. Èmi sì kéré ní ọjọ́ orí nígbà tí mo fi bẹ̀rẹ̀ ìtàn lọ́dọ̀ àwọn àgbàlagbà, torí mo fi sọ pé níjọ́ wọn ti bí ọmọdé, wọn èyí tí ì lóyún àgbàlagbà. Ẹ sọ fún mi pé kí wọ́n wá tú fún mi. Ìjọ́ wọn ti bí ọmọdé, wọn èyí lóyún àgbàlagbà. Mo wá dé, mo wá ya, mo wá lapa nínú ìtàn, lọ wá di pé tọmọdé tàgbà ní wárí fún mi. Ọjọ́ orí sì kọ́, ọjọ́ orí kọ́, ọwọ́ Ọlọ́run ló di rí ẹwà fákùkọ. Ah, èmi gan mọ̀ pé Ọlọ́run fìtàn mọ̀ mí. Tẹ́mi gan bá tó wò pé bóun mo ṣe mọ̀ tó báyẹn, ọmọ kó èmi gan lóyìí. Mo rántí pé ẹ̀gbọ́n mi tó tẹ̀lé second born bàbá wa Abduljalil, àwa wà lọ́dọ̀ bàbá wa ìlú gbàgbé ọdún náà, àwa jọ ń sọ̀rọ̀ bọ́ wá ń sọ àwọn ìtàn kan. Àwọn àní bó ẹ̀gbọ́n mi wá ní bó mo ṣe mọ̀ tó báyìí, bàbá níbi ṣe ń yè mí náà lẹ́nu nu. Bàbá tó bí mi ní pé bàbá mi sì mọ̀ tán, àmọ́ kí bàbá mi ó tó kú, bàbá mi sọ pé ah, mo mọ̀ tán lóòótọ́, àmọ́ ìmọ̀ tó ọmọ nínú ìtàn.
Ipe ń sì bẹ̀rẹ̀ ń sì mọ kọ́kọ́ gbọ́tàn ẹnu bàbá tó bí mi ni. Ẹnu àfáà míì tí ń ti wá gbọ́tàn ilẹ̀ ẹnu bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory. Ẹnu wọn mo sì ti gbọ́ nípa ìwé Reverend Samuel Johnson, The History of the Yorubas. Bàbá gan ló jẹ́ ètè mọ̀ pé Yorùbá ni ìní Reverend Samuel Johnson, Àyìnlá Ògún. Irú àwa òun àti wá kọjá òpìtàn wẹ́wẹ́wẹ́, àti kọjá òpìtàn wẹ́wẹ́wẹ́. Nígbà ọ̀rọ̀ wá délẹ̀, jàǹbá tọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀tá Yorùbá tí ń bẹ lọ ní wọ́n fẹ́ ṣe. Ogun Èkìtì wá ń lọ, Ìlọrin wá rí wípé tó bá yá, àwọn Èkìtì wọ́n fẹ́ withdraw. Bẹ́ẹ̀ ṣe ṣe lákọ̀ọ́kọ́, ẹ̀yin Èkìtì, ẹ̀já exchange ọmọ ogun. Wọ́n kọ́ ọmọ ogun bí 1,000 fẹ́kìtì, Èkìtì náà kọ́ ọmọ ogun 1,000 fún wọn. Ṣùgbọ́n ọmọ ogun tí Ìlọrin kó fún wọn, àwọn Yorùbá alábọ̀dé wọn kó fún wọn. Ìtàn sì ń bọ̀ lálẹ́ o, ìtàn ń bọ̀ lálẹ́ o. Ìgbẹ̀yìn àwọn alábọ̀dé, ìtàn sì ń bọ̀ lálẹ́ lágbára Ọlọ́run. Iná kó fún wọn. Ó wá di wípé ogun yìí rọ́pá. Èkìtì ò lè lébàdàn wálé, Ìbàdàn ò lè ṣẹ́gun gbogbo ilẹ̀ Èkìtì, ilẹ̀ Ìjẹ̀ṣà, Àkókó, Ifẹ̀. Ẹ̀mí wá ń ṣòfò. Ọdún kẹjọ, ogun lọ bí ọdún 16, ó wá sú Èkìtì. Ìlọrin, ẹ bá wa kọ́ ọmọ ogun wa, àjàmọ́ ẹwà tí ẹ ti gbà kí Ìbàdàn máa so lórí lé wa lórí. Akúlà àròpá àṣẹgun wọn ni a fẹ́ gbòmìnira, iná ẹ̀ la lè rí ṣe yìí. Ẹ ti gbà, ẹ̀mí tí ń ṣòfò ti pọ̀ jù lọ́tùn lósì. Àwa àti wọn náà kankan náà ni wọn. Nígbà bá tiẹ̀ wojú ẹlòmíín ọmọ ogun Ìbàdàn, arípára wa ni. Ìlọrin ní kí ni? Ṣé nǹkan ọmọ ìdààmú yín? Sórí yín ò burú, kábàá yín kó kí ni? Á kọ́ ọmọ ogun yín fún yín, wàhálà àti yín nù. Ọmọ wa tí ń bẹ láàrin yín, ẹ pa kó bógun lọ, ẹ pa tiwa kó bógun lọ. Á sì wá pa wọ́n tí ọ̀sẹ̀ wa. Ẹ mọ̀ bẹ́ẹ̀ kẹ́ tó pilẹ̀ ogun. Ìlọrin mèṣú jàǹbá bó ṣe bẹ̀rẹ̀ nu, kì í sì ṣe èébú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ṣe àṣìṣe, wọn fẹ́ máa yí Ìlọrin mèṣú jàǹbá ni lọ́jọ́ tó ti pẹ́. Kò sí ìlú tí wọ́n fi bú sáà móríkìtẹ́ máa bú Ìbàdàn kí wọ́n pè mí nísìnyí pé mi ò lè gbé ń jàre olóhùn kí wọ́n ní mò ń bínú. Àìwáyé ká má láàrùn kan lára ìjà gbòòrò làrùn Ìbàdàn. Ìjà gbòòrò jẹ́ bí nǹkan rẹ̀ àbí ẹ̀mẹ́ta ń pè ń jà gbòòrò tí wọ́n dáná sunlé tẹ́mi ó ṣòfò lórí tí ò nídìí. Àrùn tiwa nu. Ọmọ agẹ̀sìnkólé níbi olè gbé ń jàre olóhùn nígbà bóòlù olè òṣè ní jàre. Wọ́n ti gbé kínní, àwọn náà ṣe gbé bẹ́ẹ̀ ń ọba ti gbé inú níwájú tá a bẹ́ẹ̀ bí lẹ́kùn lé mi. Ìyún èsè èbú ẹgbà tí yín náà. Ìlọrin, ará Ìlọrin òfin re sanre, ìtàn Ìlọrin ọ̀padà. Ẹgbà tí yín náà léèbú. Kò sílùú kan tí ò léèbú tí ò sì lára bú. Ọjọ́ èbú gidi o, ọjọ́ àràbù tẹ́ máa fi bú. Ẹ bá lọ sínú oríkì, nígbà wọn bá kó oníkòyí lọ títí, wọn ní àlè jagun ká mọ̀ fòlè díẹ̀ kún. Jagunjagun wo ni èso lè? Ìlú wo wọn ti ń jagun tí wọn èso lè? Kí làwọn Fúlàní ṣe ń lọ rí? Olè kọ́ wọn jáde, olè kọ́ wọn bá dé, olè olè gbéwiri. Jagunjagun wo ni èso lè? Ìbàdàn máa ṣe gẹ̀ẹ́sì kólé náà ni. Nígbà tó ẹnìkan fẹ́ máa yí Ìbàdàn agẹ̀sì kólé, mo ní wọn èèyàn máa gẹ̀ẹ́sì kónú ilé, agẹ̀sì kó ilé, kó ilé onílé. Sùmọ̀mí ní Ìbàdàn máa ń gbé, bó sì ti máa ń bẹ náà nu. Àwọn Fúlàní ṣe, ẹ lọ wo lẹ́tà tí Bishop Ajayi Crowther kọ lórí báwọn Fúlàní ṣe jálu Òṣoògùn ìlú wọn tí wọ́n sọ náà sí. Ilà àfáà tí wọ́n ń ṣe wá sílẹ̀ ẹ̀dẹ̀ tí yìí ń sọ kàtàkàtà. Àwọn bàbá yẹn ọ̀dà náà nù, sáwọn bàbá Fúlàní ló sun wọn. Ẹ mọye ilẹ̀ Yorùbá tí wọ́n parẹ́. Kò sí ìwọ́n lákànjú wówó, ogun ni ó lọ, arìngbẹ̀rẹ̀ wàhálà, oko ni ó ro. Kò sí bí táì tí kádé alẹ́ ìní wọ́n fi wá takú wọn lé mọ́ Èkìtì lọ́wọ́ lọ́wọ́ à ń jẹ́ kógun yìí ó máa lọ. Sẹ́ẹ̀sì gbàgbé pé àwọn ogun, àwọn ọmọ ogun tí ẹ gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ, ìtẹ́ ogun Èkìtì parapọ̀, ìtẹ́ ogun Èkìtì parapọ̀, ó máa ná wa lówó gan. Torí tàn tí tá a bá bẹ̀rẹ̀ rẹ̀, ó ṣeé ṣe episode ẹ̀ tó máa ní tí ò bá fẹ́ wọ 100 to 120 episode. Mi ìmọ̀ bá a ṣe fẹ́ ṣe òtítàn yìí ò ní gbà wá lọ́dún kan. Ogun Èkìtì parapọ̀ tí ò ní gbà wá lọ́dún kan. Ṣùgbọ́n ìjọba ìtẹ́ kí ogun Èkìtì parapọ̀ dẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá tó fi dé Ẹdó ńlọ́kàn.
Èmi ò wá mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe o, bóyá àwọn gómìnà wa ni o, bẹ́yìn ọlọ́lá ńlẹ̀ Yorùbá ni o, bẹ́yìn alágbára ńlẹ̀ Yorùbá ni o, ṣùgbọ́n tẹ́mi ó bá sọ ìtàn ogun Èkìtì parapọ̀, yóò gba ọdún kan o. Ẹlòmíì lè nírọ́ ni. Mo ti sọ ìtàn tó gbà mí lódidi oṣù 6, ó gbé oṣù 6 dáadáa. Tí bá sọ ìtàn ogun Èkìtì parapọ̀, yóò gba ọdún kan, torí kọ́kọ́ ṣe ìfáàrà náà, kọ́kọ́ jẹ́ ká ìfáàrà lásán, bóyá episode 10 ni, kẹ́ ẹ kọ́kọ́ mọ kí ló tiẹ̀ kọ́ fẹ́ fọ ogun Èkìtì parapọ̀ gan-an, kí ló fẹ́ fọ ogun Èkìtì parapọ̀. A sì ní fẹ́ sọ ìtàn ogun Èkìtì parapọ̀ kọ́mọ̀ ná wa tó bí ₦20 million. Ẹlòmíràn lè ah, bẹ́ẹ̀ ni ká fẹ́ sọ ìtàn ogun Èkìtì parapọ̀, torí gbogbo àwọn ìlú yìí ńlá lọ. Tá a bá sọ ìtàn lù lónìí báyìí, á sọ á lọ ọbẹ̀ ibi tẹ́ ti jagun, bíbẹ̀ sí ní gbogbo ẹ̀ láàfihàn wá, bẹ́lẹ̀ ṣe rí nìyí, ọmọ ogun tí bẹ́ẹ̀ bí ni á pé ibi tí nǹkan ti dáa ni gbogbo àwọn ìfẹ́ tí gbogbo everything láṣẹ tó ṣe pé wọ́n á èyí ti lọ wẹ́ á dé bẹ́ẹ̀ ńjọ́ kan, àwa náà ó dé bẹ́ẹ̀ ńjọ́ kan. Ìwá ni Ìlọrin làwọn ò ní kó ọmọ ogun Èkìtì ilẹ̀. Àwọn ọmọ ogun tiwa tí ń bẹ láàrin yín, ẹ pa wá káwa náà pa ti káwa máa lọ lẹ́gbàá náà, á mọ̀ yìí pé ó tẹ́ wa lọ́rùn. Àwọn tí wọ́n sì kó fáwọn Èkìtì láti Ìlọrin, àwọn Yorùbá ni. Wàhálà bá dé, ètò ogun fi pẹ́nu náà. Ó ti wá rẹ Èkìtì, ó ti rẹ Ìbàdàn, kò rẹ Ìlọrin, torí pé ibi tí Ìlọrin wà, ogun àbọ̀dè ní Ìlọrin wá jà. Wọ́n wá ń tọwọ́ bọ̀wé ọ̀dà bàbá sí tálàáfíà òfin wà, àfi kí Ìbàdàn ó kó ọmọ ogun kúrò lọ́fà. Ìbàdàn ti gbalẹ̀ dọ́fà tẹ́ ti wà lábẹ́ Ìbàdàn. Ta ni ń sọ fún yín? Ẹ fógun gba Ọ̀fà padà. Agreement British ni. British wọ́n dẹ̀ ti dé, àwọn tí ń ṣètò àlàáfíà. Ọ̀dà ọgbọ́n wo la fẹ́ dá? Ẹ̀yin Ìbàdàn yìí tí Ìlọrin sọ ni wípé ẹ ti fodò láti Ìbàdàn, ilẹ̀ ti kọ́ ọmọ ogun lọ, ẹ̀yin lẹ̀ ń jà bí a ẹ bá wá sí máa ń jagun nù, à ń dáàbò bo ilẹ̀ àwọn dáàdì wa ni. Ọ̀dà Ìbàdàn, ẹ mọ̀jà ayọ́ sọ pé ilẹ̀ ìfẹ́ kílẹ̀ ẹ̀bùn Yorùbá ó tòrò, kógun ìyọ́ parí, àfi kẹ́ ẹ kọ́ ọmọ ogun. Ìjà fi fàyún náà tó lé lọ́dún 2 o. Tí Ìbàdàn sọ pé aláàtrọ́ọ̀sì Ìlọrin, ìjà bá ń bẹ́nu wọn. Wọ́n tún wá sọ fún ẹ pé ó dáa, tí Ìbàdàn bá kú o, ǹjẹ́ ẹ̀mí ọlọ́fà dèbí? Ìlọrin ní ẹ̀mí ọlọ́fà dè, ó dè sán. Ìbàdàn ní ẹ̀mí ọlọ́fà dè, ẹ̀mí àwọn alábàá àtrọ́ọ̀sì Ìlọrin, ẹ̀yà alábọ̀dé ọmọ yìí. Ìwá ni Ìbàdàn wá lọ bá bàbá wa ọlọ́fà. Ẹ̀ ń lọ bàbá wa, kò sí ṣíṣe o, a fẹ́ withdraw ọmọ ogun wa, ṣùgbọ́n àmọ́ tí ó ṣẹlẹ̀ tá a bá kúrò, tí Ìlọrin bá fi lè wá ogun Ìlọrin ni ó a sọ fáwọn British pé àwa láwa àlá kúrò, kí Ìlọrin náà padà. Ìlọrin sọ pé àwọn fẹ́ dáàbò bo boundary wọn ni. Ibi wàhálà ti dé ní o, tọ́fà fi bá wọn lọ o, tí wọ́n ń pín wọn márùn gbogbo àríwá lónìí. Ìbàdàn wa ọ̀dà bàbá wa ọlọ́fà, kábíyèsí, ẹ mọ̀ bá wa lọ o síbàdàn. Iná fi wá gbé bàbá wá síbi tí ń jẹ́ Ọ̀fà. Tẹ́ bá dé ìjọba ìbílẹ̀ Lágelú, tẹ́ bá ń bọ̀ láti ọ̀nà Ìwó àbẹ́ ń bọ̀ látọ̀nà Olódó, ẹ bá ti dé yànà Ọ̀fà, ẹ sọ pọ́fà gangan lẹ́ ń lọ. Kìí ṣe bàbá wa ọlọ́fà nìkan o, tẹ́ ẹ mọ́ Olúgbẹ́ni o, ilé gbọ́n bẹ́ẹ̀ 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 o. Báwa ṣe dáàbò bo gbogbo àwọn ọba nu. Kí ni wọ́n lọ tán tí Ìbàdàn gbé ọlọ́fà tí wọ́n lọ tán, gbogbo àwọn tí wọ́n kọ tí ikún tí wọ́n wá já ewé onírìngbọ̀n tí ẹ là ń ṣe, tí wọ́n ń kọrin, bẹ́ẹ̀ ni wọ́n ń wò wọ́n báyìí, rí yín burú tí yín lẹ̀ ń ṣe. Ó yẹ separate àwọn ìyàwó wọn àtàwọn ọmọ wẹ́wẹ́, wọ́n wá dá wọn dùbúlẹ̀, wọ́n wá dè wọ́n lọ́wọ́ ẹ̀yìn, wọ́n gbé wọn lẹ̀, wọ́n sì ń ṣe bísímìláì, Allahu Akbar, wọ́n sì ń dú gbogbo àwọn bàbá wa lọ́fà bí ẹran. Ìbànújẹ́ wá gba ọkàn bàbá wa ọlọ́fà. Wọ́n sì sọ fáwọn èèyàn yìí, wọ́n ń bò ń dìtẹ̀ pé káwọn ó sílẹ̀kùn fún wọn pé Ìlọrin èsè èèyàn. Ìní Jackman wá ń ṣépè, àbí ọmọ ìpìlẹ̀ pé òun ló ń fúnra òun lépè ní Jackman wá ṣèrètò níjẹta tí ń ṣe èpè sí ọmọ ìpìlẹ̀ pé òun ló ń fúnra òun lépè. Ta lálábọ̀dé ilẹ̀ Yorùbá? Ẹnìkan ló ní ẹ wo wèrè mẹ́fà, ta ni ọmọ gbọ̀ngàn ní dùgbòlugi? So gbogbo ilẹ̀ Yorùbá yìí náà ní bínú Ìlọrin, àbí Ìlọrin ní fẹ́ kílẹ̀ Yorùbá dàrú, tọ́lọ́run ò sì gbà fún wọn. Ọpẹ́lọpẹ́ Ìbàdàn.
Mo ti bọ́ awọ̀ kúrò lójú kẹ́ ẹ bá lè rí mi. Èyí tá a ti jọ ṣetán, ẹ ní máa sọ pé kémi ọ dákẹ́, kémi ọjọ́, kí n má sọ̀tàn, kí n má sọ̀tàn mọ́, kí n má fọ́n tàn ta, káwọn yìí ó sì mọ wá mọ́ sí bí pa àwọn mọ̀rọ̀ sọ tó sọ pé empty headed dẹ̀ ni wọ́n, kò ní nǹkan kan tó fi lè bá kọ̀rọ̀ wọn, wọn ò ní nǹkan tó fi lè bá kọ̀rọ̀ wọn. Níta wá sì ń pariwo pé nílẹ̀ Yorùbá sẹ́, àní Ìsìláàmù yín odidi nílọrin, àbáyín bínú. Ànílẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá yòókù, ààbọ̀ ní ìsìláàmù wa, a pín mọ́ra wa lọ́wọ́. Níbòmíì mùsùlùmí ó pọ̀ ní community míì, nínú ìlú mi mùsùlùmí ó pọ̀, nínú ìlú mi kírísítẹ́nì ó pọ̀, nínú ìlú mi àwọn oníṣẹ̀ṣe ó pọ̀. Gbogbo ẹ lọ gbogbo àwọn àáfàá ńlá nígbà tí bàbá wa Sheikh Adam ó fi dá Agége, kìí sàwọn olóòṣà tààràtàrà ló nílẹ̀ Agége nígbà wọn kọ́ mọ́ríkàsì. Ṣé bàbá wa Sheikh Adam yọ kù mọ́ yọ àdásẹ́ nìkan tí wọ́n fi gba ìsìláàmù? Nínú tá a fi ròyìn Agérige lónìí, kìí ṣe mọ́ríkàsì ni tá à ń sọ nípa ìjókòó jẹ́. Àwọn bàbá wo ò fi jàgídíjàgan ṣe, wọn ò fi jàgídíjàgan ṣe. Ẹ bá wa mọ̀ yìí pé òun ní tàn kan tó fẹ́ fi challenge mi, jáde wá. Mo ti sọ, ẹ má wulẹ̀ máa kùn lábẹ́nú. Mo sì sọ fún yín, bọ́ bá fi lè bú ọba wa kan àbí bàbá wa kan lẹ̀ o, ń fọn bàbá bàbá yín, bàbá bàbá yín ń fọn, kò sì síjà ń bẹ̀. Ẹ wo orú tí wọ́n mú ta lọ lọ́n sí, wọ́n ní bú bàbá ńlá àwọn, ó wà bẹ́ẹ́lẹ́bù, ó wà bẹ́ẹ́lẹ́bù. So ẹ̀yin tẹ́lẹ̀ mú sí àbámọ̀ tá a gbọ́ nígbà ọ̀yá ẹ̀dínkẹ́ ó sun àlùkùránì iná, ó ń bú ànábì. Ẹja mọ̀ tẹ́ ẹ sọ pé ẹ mú sí ni pé ó ń bú bàbá ńlá yín. So àwọn tó ń bú bàbá ńlá tiwa ń kọ́ Ifá, Ọya, Ọ̀ṣun, àbẹ́mọ̀ pé yẹn ní ń jẹ́ Ọ̀ṣun, Ṣàngó, Ọ̀rúnmìlà. Sẹ́ẹ̀mọ̀ pé baba ńlá wa ni? Ọmọ Aláàfin Ṣàngó rè, Aláàfin kẹta, ọmọ Aláàfin Ṣàngó nì Tẹ̀lá oko, ọmọ Aláàfin ni. Ẹ̀fọ́ wa ní ká tó o bá bú bàbá mi, ń bú bàbá rẹ, torí Kùránì ní ẹ má bú bàbá yín o. Tó o bá ti bú bàbá mi, tó bá ti bú bàbá rẹ, ìwọ ló fún bàbá rẹ lépè. Nígbà wí wọn bọ́ ọ̀tá kí là ń bá bọ̀, ẹ sáà má rò pé ẹ mọ̀rọ̀ sọ lẹ́nu lọ́dọ̀ ààrẹ ìgbìtàn ẹ̀ẹ́n ẹ̀míà yìí jáde. Níbo lẹ ti ráwọn ìyàwó ẹ̀míà kí wọ́n máa jáde? Níbo lẹ ti ráwọn ọba? Iṣẹ́ ẹbú ni òjò lè máa jáde. Ọba máa ń jáde. Láyé Umaru, àwọn àlééfà wọn a máa jáde, wọn a yílùú, bó lọ̀rọ̀ ìlú ṣe rí, bó lọ̀rọ̀ ìlú ṣe rí. Wọn a máa níbo ló wà nínú tírà? Ó yá, Àlùkùránì orí kelo ẹsẹ̀ kelo ní pé bá ti jó lórí ẹ̀sìn ò gbọ́dọ̀ jáde, àbí ẹ̀mí àìsọ lórí ẹ̀sìn? Bí ló wà ní Àlùkùránì pé kò gbọ́dọ̀ jáde? Sultan tó tiẹ̀ ju gbogbo wọn lọ, aríbíṣẹ́ máa ń lọ tí wọ́n pè lọ occasion organisation kan bí àwọn Kátólíìkì wọn ní mùsùlùmí bẹ́ẹ̀nbẹ́ẹ̀, sultan náà bẹ́ẹ̀nbẹ́ẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tẹ́ fi ń ṣètò àlàáfíà. Gbogbo ẹ̀kẹ́ jókòó sójú kan ni ẹ̀ mọ́ ti ń lọ. Níbo ló ti wà pé sultan yìí jáde pé emir Kano tí wọ́n yọ, roughly every time ní jáde tí ń sọ̀rọ̀, tí ń jáde tí ń sọ. Ṣùgbọ́n tágbà bá dé ọ̀dà fàpèjúwe, ẹ̀dá akọjọ́ tẹ́ ti rí ọba Èjìgbò Ògìyàn, ọba Èjìgbò tẹ́ ti rí lórí social media ṣáà lọ́ba lẹ́jìgbò. Àgbàdé social media bá wọn lórí ìtẹ́ ni. Ìjọ wo lẹ ti rí ọba Ọwá Ọbọ̀kún Àdìmúlà ilẹ̀ Ìjẹ̀ṣà lórí social media? Bàbá mi tí kì bá ṣe pé à ń ṣe ojúde ọba, bàbá mi Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, ìjọ lẹ ti rí lórí social media? Kábíyèsí mo sí fìlà forí adé, ìjọ lẹ ti rí lórí social media? Àbáláké ni, àbọ́lọ́wọ̀ ni. Tẹ́ bá sì délé Haúsá náà, ẹ mọ̀ ráwọn ẹ̀mí àwọn kan náà. Gbogbo ọ̀dà níjẹta àbíjẹ nígbà tẹ́mí àfẹ́ jáde lọ síbi tọ̀bá nǹkan, gbogbo wa la ti rí bẹ́mí àṣẹ jáde. Ẹ̀mí à tá a rí bẹ́mí àṣẹ jáde, gbogbo kàkàkí tí wọ́n kó, gbogbo ìlú tí wọ́n ń lù, ṣé Islam nu? Ẹ̀dá akọ̀bí tó ti jọ Islam culture. Gbogbo kàkàkí tó gùn sànàbí wọ́n fọ́n fún Umaru, wọ́n fọ́n fún ní, àbí Sayyidina Ali, àbí Abubakar, àbí Usman ni wọ́n fọ́n fún? Nígbà tí wọ́n sọ ìsìláàmù di oyè ìdílé, tí gbogbo ìgbà tí ìlú wọ̀ tí fèrè wọ̀, kò sí ìtawọ̀ ọmọ, tí gbogbo ìgbà tí fèrè tí rán dandan wọ̀, tí wọ́n kọ́ sọ́ di kí wọ́n wá máa ṣe entertaining fún àlééfà, gbogbo ìtàn níbẹ̀. Ṣé bẹ̀m̀bẹ́ ṣe é mọ̀ tán bí bẹ̀m̀bẹ́ tí wọ́n ń lù ṣe bẹ̀rẹ̀ nínú gbẹ̀du nígbà ọba Olúkúewu lọ sọ́yọ́ọ́?
Ìlú wo ní gbẹdú ni táwọn lù ú fún Aláàfin, wọ́n lù ú fún ẹni àwọn nílùú Fúlàní nílùú kan tó yanjú. Ẹ mọ̀ tán o, àwa mọ̀ tán o. Ń sọ yín nù tán, àtàgbà àtọmọdé yín tá a bá pa yín pọ̀ ẹ̀ tó kan. Àtàgbà àtọmọdé yín, mo pa yín pọ̀ ẹ̀ tó kan. Wàláì, mo mọ̀ tán, Ọlọ́run sì fi tàn án mi. Wàláì, mo tó pe wàláì, Ọlọ́run ló fi ìtàn mọ̀ mí. Á pé èèyàn ni, á pé mo kọ́ ni, ìyìn ní mọ̀ tó báyìí. Wàláì, Ọlọ́run ló fi ìtàn mọ̀ mí. Nítòsí rọ̀ mí lọ́rùn jù, ẹ máa gbé wa ẹjọ́ rọ̀ Ìbàdàn. Ṣe Ìbàdàn, ọ̀rọ̀ rọ̀ Ìbàdàn lọ́rùn gan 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 ni. Wọ́n á ń pariwo àwọn ọba wa kínní kankan, àwọn ìyàwó àwọn ọba wọ́n ń ṣe kínní kan. Tó bá ọba máa ń fobìnrin dọ́là, bó ṣe wà káàkiri gbogbo ayé nu, ọba máa ń fobìnrin dọ́là, ọba máa jó torí ìlú tá a bá ń gbọ́ láàfin ọba, ìyẹn àjọ mọ̀ pé ọba wa jíire, àlàáfíà ní ìlú wà. Lónìí olónìí, àsíá là ń lò fáwọn gómìnà àtàrẹ. Tọ́fọ̀ bá ṣe ìlú, wọn ò ní ká sọ àsíá rọ̀. Ṣùgbọ́n ìlú ìní ọjà mọ̀ tá a bá ń gbọ́ lù nílùú alágbára, nínú olóyè ìlú, nínú akíkanjú ìlú, ìlú tá a bá ń gbọ́ ní láàfin mọ̀ pé ìlú jíire. Tí ìjẹ́ nǹkan ọ̀fọ̀ bá ṣẹlẹ̀, wọ́n gbà wọ́n máa ń rọ́ àgbá. Ìgbà míì, ìlú tí wà tí wọ́n máa ń lù táláàfin bá wàjà, ó nílù tí wọ́n lù tí gbogbo ìlú ó mọ̀ pé Aláàfin ti wàjà. Ọba a máa kọrin, ọba a máa jó, tó fi dé ààfin ọba Olúwo, ọba Rasheed Adéwálé Àkànbí Tẹlúwà, ẹ̀ bò nílùú ń bẹ̀. Bàbá wa Tìmí Ẹdẹ, wọ́n sì lu ìlú tóyìnbó fi recognize wọn. Àwọn débì kan, àwọn òrírò ẹ̀rí iná ní ìlú dùdú wa, iná ní ìlú kan tó ṣe pé kò sí méjì ẹ̀ láyé lára àwọn ìlú tá a ní tí ò sí láyé nù. Àwa nìkan ni a fi sáyẹ́ǹsì sọ tí ìlú lè sọ̀rọ̀. Ẹ wo bí ẹ ṣe máa ń tẹ piano, dòrè mí dó, iná làwọn bàbá wa ti mọ̀. Ẹni tó láwọn bàbá wa ọ̀mọ́kọ mọ̀ọ́kà inú bẹ́sẹ̀ ní bẹ́sẹ̀ máa ń tẹ ìlú, ó sì ní bí wọ́n ṣe mú gọ̀ǹgọ̀ wọ́n bá fi sí i, ó ní ọwọ́ tí wọ́n fi máa tẹ̀ ẹ́. À Ọlọ́run o, sáyẹ́ǹsì Yorùbá tìlú ó sì máa sọ̀rọ̀. Níta à ń bẹ̀ yín, pòfẹ́sọ̀ wa sí ni wípé ẹ bá wa ṣe ìlú wa tí ń sọ̀rọ̀ yìí. Èmi ò gbọ́lù, ìwọ gbọ́lù, tẹ́ ń bá bá wa ṣe, bó o ní a ṣe ní irinṣẹ́ tó ṣe pé ẹni tí ò gbọ́lù, bóyá kìíní ò tá bá ti gbé sétí, tí ìlú bá ń lù jáde, yóò dẹ̀ mọ translate ẹ̀ fún wa. Ó yẹ kí sáyẹ́ǹsì wo ti débẹ̀. Bá a ṣe ń sọ yìí nísìnyí náà, àwọn China náà wọ́n ó tó wá ṣe fún wa, wọ́n ó tó máa tà fún wa lówó tó wọ́n. Ẹ̀rí nǹkan China ti ń ṣe nǹkan, ẹ̀yà jókòó wọ́n dandan ẹ̀ ń bára dandan ìlànà ìṣẹ̀lẹ̀ ìlànà ìṣẹ̀lẹ̀ òpònú ara yín. Àwọn tí aṣọ òfì lásán ó mówó wọlé fún Ìlọrin. China wọ́n ti ń ṣe irinṣẹ́ tí ń wá aṣọ òfì, wọ́n fi ba bísínẹ́sì jẹ́ fún wa ní Ìlọrin ní ẹ̀ mójútó. Ẹni gómìnà ńlọrin o, alẹ́míà nílọrin o, a ní chief imam nílọrin o, a ní mufasiru àgbà nílọrin o, a ní mufti nílọrin o, aláwọn olóyè ńláńlá bá nílọrin. Àwa lè pera wa ká mójútó pé níjọ́ táwa náà ti gbọ́njú, táwọn bàbá wa ti gbọ́njú, bá ṣe máa ń hun aṣọ òfì ní irinṣẹ́ wo la lò tá a sì káàkiri gbogbo bí wọ́n ti ń hun aṣọ òfì tí ò sì ní wọ́n, tí ò ní ju 50,000 lọ, tíjọba sì lè fagbára gbé. China wọ́n ti ń hun aṣọ wa ní ìsìn báyìí. Ìsẹ́yìn àti Ìlọrin ẹgbẹ́ ti wá ta gbogbo ọmọ Yorùbá. China wá hun aṣọ òfì wa, wọ́n ti ń saṣọ àdìrẹ náà. Dẹ̀nàdẹ̀ lẹ̀ ń wí ìlérí ìsílẹ̀ yìí bẹ́ẹ̀, ìlérí ìsílẹ̀ yìí bẹ́ẹ̀, dẹ̀nàdẹ̀. Ǹjẹ́ tí wàá ń wí ẹ dáadáa wo ló mú wá fún yín? Ẹ lọ wo bí Kwara ṣe dàbí oko, bó ṣe dàbí oko ìpínlẹ̀ Kwara, gbogbo ilẹ̀ gómìnà. Ẹ sọ ìdàgbàsókè kan tó bá àràpèjúwe dáadáa náà lára yín. Islam tẹ́lẹ̀ ń ṣe dáadáa wo la rí lára yín bẹ̀? Ẹkùn tẹ̀ ń sun kíkan gbogbo nǹkan àlùmọ́ọ́nì tó yẹ ká ní nínú ìpínlẹ̀ tó yẹ kó lówó jù láyé ní ìpínlẹ̀ Kwara. Bí wọ́n bá ju gbogbo South East, gbogbo ilẹ̀ Yíbò tẹ́ bá jù sínú ìpínlẹ̀ Kwara, tàgùn inú ó ṣe wọ́n tó fi Lagos State kú kò tún ní tó 36,000 square mile ní ìpínlẹ̀ Kwara, 29,000 ìní gbogbo ilẹ̀ Yíbò, gbogbo ìpínlẹ̀ wọn márààrún. Ẹ wá sọ ìdàgbàsókè kan tó bá, ẹ sọ nǹkan ọrọ̀ ajé, nǹkan tá à ń dín tààrà. Ọlọ́run sì fún ìpínlẹ̀ Kwara ní nǹkan àlùmọ́ọ́nì. Kódà wọ́n kan epo ní ìpínlẹ̀ Kwara láìpẹ́ tẹ́ ẹ̀ bá mọ̀.
Sọ wá wúlò fún wa nígbà pé empty headed, empty headed làwọn tí wọ́n ní. Ẹlòmíì ó jáde láì kọjá kínní. Gbogbo nǹkan làwọn àáfàá máa ń mọ̀. Gbogbo nǹkan ni Kùránì sọ. Kùránì tó ọgbọ́ yé, ọgbọ́ Kùránì yé ló ń bú olóòṣà. Kùránì rẹ lọ gbọ́ yé ló ń bú olóòṣà. Ẹnìkan pè mí ní àná, ó ní wàláì, ó ló ń ṣẹ̀ṣẹ̀ lòun, ó lóun ò ní àníyàn dáadáa kankan báyìí sí Ìsìláàmù rí, pé òun ètì Ìsìláàmù pa. Ó ní ṣùgbọ́n nígbà tó wá ń gbọ́rọ̀ lẹ́nu mi pé èyí tí Kùránì wíre báwọn bàbá wa ṣe ṣe nì, ó lóun ẹ̀sẹ̀ wá ń yé òun, òun wá ń wò lóòótọ́. Ó ní kó dànù àwọn ọ̀rẹ́ òun méjì, òun wá pè wọ́n pé ah, Islam ò rí bá a ṣe rò pórí o. Àwọn wèrè tẹ̀ ń rí lẹ́ni rẹ́dẹ̀rẹ́dẹ́ tí wọ́n ń ṣe ni àwọn wèrè Islam ọ̀ngàn òsì sí lọ́wọ́ wọn. Islam wo ní ń bẹ lọ́wọ́ wọn? Ṣé ẹ lè gbéra yín pamọ́ páyé ọmọ rí? Ẹ jáde, ẹ wá fẹ́ àlùkùránì búra. Ẹ bá sì lè gbé kùránì lọ́wọ́ báyìí pé gbogbo tọ́lọ̀ ń ṣe fún yín kó parẹ́ lójú ayé yín, kátòbọ̀tán yín ọmọ dákẹ́, ẹ ráre kúrò láyé pé ẹ ṣe gbé awo, ẹ ṣe gbé awo. Mo challenge kan tún nù pé alukurani ni ẹ fi búra o, gbogbo tọ́lọ̀ ń ṣe fún yín kó parẹ́ lójú ayé yín, kátòbọ̀tán yín ọmọ dá, kẹ́ ẹ má sì rọmọ fẹ̀yìn lẹ̀ fún gbogbo tọ́lọ̀ ń fún yín pátá kó parẹ́ lójú ayé yín, tọmọtọmọ, tayataya, tilétilé, gbogbo nǹkan, pé ẹ ṣe gbé awo, ẹ sì mẹ́bọ mọ́lọ́run. Ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ tí gbangba yín gan dáa débi pé kọ̀rọ̀ yín ọ̀dà, ẹ̀yin lẹ wá múra kankankankankankankankan, ẹ̀yin múra kankan. Ìyá ọlọ́sùn ní kẹ́ ẹ wá fi kùránì ṣépè, ọlọ́pàá lẹ fi gbé, ó ti gba ìsìláàmù ní ìsìn àlérí kankan sọ sí mọ́, àlérí kankan sọ sí mọ́. Ẹ lè gbéra. Ó ń ròyìn làwa, àwa ń tọpinpin èyí táwa mọ̀ tá a gbé inú ń bẹ. Nígbà bàbá mi kú, bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, Àtàndá Àtàn tí ó fi lọ, bàbá ní pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ tá a gbé mi, tá a gbé wọ sàárè. Bá a sọ fẹ́lẹ̀ kan, mo ní à bàbá pọ̀ fún mi, ọ̀pọ̀lọpọ̀ nǹkan bàbá pọ̀ fún mi tá a kàn dákẹ́. Tẹ́ ẹ bá sì já ebi náà là ń sọ yìí ní ìsìn sẹ́rù pé gbogbo tàn ebi náà lẹ̀ fẹ́ gbọ́ títí yín di o, títí yín di o. Àwa wí tàbí ẹ fẹ́ hack page mi lálẹ́ àná, ẹ kéré sí ẹ fẹ́ hack page mi, wọ́n á send kínní, ẹ fẹ́ hack ẹ lè rí hack ẹ tó lọ, ẹ lọ múra sí i. Àní ẹ wá búra kékeré yín, àgbà yín, ìbúra ní pé tẹ́ ẹ bá sáwó gbogbo àfáà ni o, tó dórí èmi Ààrẹ Òpìtàn Lájí Àbáàsì náà ni o, láwa tá a jẹ́ mùsùlùmí, pé tá a bá sáwó, ọ̀dà ẹ̀jẹ̀ mi ọkọ̀ búra tèmi. Tí n bá ń sáwó, tí n bá sì mú ẹbọ mọ́ ìsìláàmù mi, pé à mo wá ń ṣẹbọ o, mo ń ṣẹbọ o, mo wà nínú ẹgbẹ́ awo o, mo ṣẹ́ ifá o, gbogbo tí mo fọkó ọwọ́ mi kó jọ kó parẹ́ lójú ayé mi, kátùbọ̀tán mi ọmọ da, kí n mọ̀ láyé, kí n mọ̀ lọ́run. Ẹ̀yin náà wá búra rú ẹ̀ lẹ́yìn ẹ̀yin ọlọ́pàá Ọlọ́run, ẹ wá búra pé tẹ́ ẹ̀ bá sáwó, tẹ́ ẹ̀ bá sáwó, tẹ́ ẹ̀ sì gbẹ́bọ, tẹ́ ẹ̀ ṣẹbọ, tẹ́ ẹ̀ dẹ́pọ̀ bọ̀ mọ́ Ọlọ́run, tẹ́ ẹ̀ sì sẹ́fá, mẹ́tẹ̀ẹ̀ta ni o, torí bí mi ò bá sẹ́fá nù yín, èmi ń sáwó, bí mi ò bá sáwó, èmi ń ṣẹbọ, tẹ́ ẹ̀ sì lo orí èèyàn, ara ẹrẹ èèyàn, tẹ́ ẹ̀ lo ara ẹrẹ èèyàn, tẹ́ ẹ̀ sì lo nǹkan tó lọ ń pè lára àmù, ó yẹ wá búra rẹ̀ pé tẹ́ ẹ bá mórí bọ́, tẹ́ ẹ bá mórí bọ́ mẹ́, tẹ́ ẹ bá mórí bọ́, gbogbo tọ́lọ́ fún yín pátákó parẹ́ lójú ayé yín, kátó bọ̀ tẹ́ yín ọmọ ìdá, kẹ́ ẹ mọ́ láyé, kẹ́ ẹ mọ́ lọ́run. Ẹ jáde wá máa búra rẹ̀. Àsìkò búra la wà, ẹ̀yin lẹkú mẹ́pẹ́ sẹ́, ẹ̀yin lẹkú mẹ́pẹ́ sẹ́, àsìkò búra la wà ẹ́. Oníbodè ilẹ̀ Yorùbá ní ìyí tí ń bá yín ẹ rí àbẹ̀bẹ̀ kẹ́yìn ní sẹ́bẹ̀ tí ń bẹ̀bẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe báwọn bá yín ṣe ń bẹ̀bẹ̀ lẹ́yìn ọmọ tó ń jáde, ẹ bẹ̀bẹ̀ kẹ́yìn ni. Àwọn nǹkan pè mí, ààrẹ kìíní kankan táwọn àti tọlọ́lọ́run ó yàtọ̀. Ìtẹ́ ń gbé wa mò ń fún ẹ lẹ́sìn. Mo ní ẹlẹ́ẹ̀kejì, kò sí ìtẹ́ bí dá, mo tó sọ fún yín, kò sí ìtẹ́ bí dánú yín tó lè dábàá rẹ̀ yín pé ẹja lọ ra arrest Ààrẹ Òpìtàn nígbà tẹ́ ẹ̀ ya wèrè, Ààrẹ Òpìtàn of Ibadan land, nígbà tẹ́ ẹ̀ ya wèrè. Because let me tell you one thing, process tẹ́tẹ̀lé yọ̀pọ̀. Àkọ́kọ́, ẹ kọ́kọ́ mú lẹ́tà yín lọ sọ́dọ̀ bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ẹ mú lọ sọ́dọ̀ chief imam ilẹ̀ Ìbàdàn, ẹ tó wá mú lọ sọ́dọ̀ Attorney General of your state, ẹ mú lọ sọ́dọ̀ commissioner of police, ẹ tó wá mú lọ sọ́dọ̀ Engineer Olúṣèyí Mákindé, gómìnà ilẹ̀ Ìbàdàn, ẹ wàá mú lọ sọ́dọ̀ adájọ́ àgbà, kó tó wá kan gbogbo àwọn olóyè ilẹ̀ Ìbàdàn, àwọn mọ́gàjí mọ́gàjí. So èmi wá wà ní àwọn tẹ́ mọ́ alẹ̀ mọ́, ó ń Ṣàngó lé mẹ́ tó lè fògé ẹ̀ ṣàwádà nù. Ọ̀rọ̀ bọ́rọ̀ ti ta lọ́lọ́run ṣe jẹ́, èmi náà support ẹ̀ no. Ẹ rí ìkan ní ìsìn ló tún ṣẹlẹ̀, ibi tí mo kìlọ̀ nu ọ̀dà ẹ̀wọ̀n tó ṣe ní ìsìn irú mọ̀mọ́ fífi hàn ni ọlọ́rọ̀ pọ́n fá, ọlọ́ra báíbù, ọlọ́ra kùránì, ó sì dáná sun mẹ́tẹ̀ẹ̀ta.
Ọ̀yà, ẹ lọ fọlọ́pàá mú òun náà. Onífọ́ fọlọ́pàá mú, oníbíbélì ọ̀fọlọ́pàá mú, oníkíní oníkùránì ọ̀fọlọ́pàá mú. Níbo ló wà nínú àlùkùránì pé ń bá ti sun kùránì iná o? Nígbà tí wọ́n tiẹ̀ tí ìkójọ, òǹkàlùkù mọ̀ lórí, òǹkàlùkù hàn án lẹ̀ nígbà yá ànábì ni. Tẹ́lẹ̀ bá ń pa mí, oníṣẹ́ kùránì tó ṣe pé odidi application rẹ̀ ní bẹ́ẹ̀ lóye ìbò tó ti sọ ọ̀kan dẹ̀rọ̀. Kùránì mi dà lórí fóònù mi, ẹ jẹ́ wá fi hàn yín. Kùránì mi dà náà, Àlùkùránì mi rè ní lórí fóònù mi, odidi àlùkùránì. Ṣe tẹ́nìkan wá sún náà tí wà fẹ́ kúlé lórí nu? Ẹnìkan sun kùránì náà ní wà fẹ́ kúlé lórí òní lálùkùránì mi. Ẹ jẹ́ n wò ó, mò ń bọ̀. Ó kí ó tẹ̀ fẹ́ kí ó fẹ́ kí n update eléyìí ni, ìpè mi tí ì lò lórí eléyìí, gbogbo àìsàn pààrọ̀ àwọn fóònù eléyìí ni. Ìní àlùkùránì ni tí ẹnu àbí bẹ́ẹ̀ yẹn bá lóun sun èyí tó jẹ́ tààrà sínú tákàdá inú ìwé báyìí, tó bá sun ná, só lè sun tó ń bẹ lórí fóònù ara rẹ̀ ná? Pátákì rẹ̀ kó kọ́ install lórí fóònù rẹ̀. Ṣé ẹnì nìkan wàá sun kùránì ẹ̀ wà ní mo fẹ́ já, kí mo fẹ́ já fún ajẹ́kórì mi ò pé nù. Jẹ́ kórì ìwé kan láyé tí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n gbà ní pé tí gbogbo pépà bá tán láyé, ìwé kan tí wọ́n rí kójọ ní àlùkò àtọ́dọ̀ àwọn tó há pọ̀. Bẹ́ẹ̀ mi bá há àwọn ẹsẹ̀ kan, ìwọ há kan, àti láwọn tó há físùlù kùránì. Ẹ̀bẹ́ yìí náà lẹ sọ pé kò sẹ́ni tó há kùránì ní gbogbo Nàìjíríà. Èmi ní ọmọ tó há àlùkùránì, èmi ní ìyá tó sì bí bàbá mi orí lọ́hàn kùránì, kùránì ọlọ́wọ́ sángílítì tí ò sí tẹ̀síìrì ń bẹ́ ń bẹ̀ lára rẹ̀, táwọn bàbá wa hàn ní mọ́tàlá tí wọn ò sì gba tẹlòmíì kọ́pì rẹ̀. Ọlọ́run ló lóun ọ̀dà bòbò kùránì. Ìlọrin náà ní ti ń sọ kẹ́tẹ́kẹ́tẹ́ o. Kẹ́ni tó pe rẹ̀ ńlọrin ọmọ sọ pé kò sẹ́ni tó á kùránì lórí. Kódà àwọn tó jẹ́ pòfẹ́sọ̀ àwọn sáyẹ́ǹsì mọ̀ pé àwọn tó á kùránì lórí wọ́n lé ní 1 million láyé. Wọ́n lé ní mílíọ̀nù 1, wọ́n lé ní mílíọ̀nù 10 láwọn tó á kùránì sórí. Ṣèbí ni wọ́n ṣe ní ìsìn bẹ́gbà tó lọ́wọ́ wàá dójú tì àwọn tó graduate tó á kùránì sórí ní nọ́ọ̀tì, wọ́n fi wọ́n hàn wá. Look at that nonsense. Káàfó dẹ̀ mọ́ àní Islam gan òye wọn, Islam òye wọn. Bóyá wọ́n máa ń mọtí ni, téèyàn bá kàn ti mọtí tán, yọkàn bọ́ta ni yọba máa wí kàtàn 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 kàtàn. Nǹkan méjì ń bẹ tí èyí jẹ́ kí n sì wí, tí èyí sì fi gbàgbé tí mo sọ. Àkọ́kọ́, mi èé mọtí, mi èé mú, torí pé mùsùlùmí ni mí. Ẹlẹ́ẹ̀kejì, mi èé parọ́. Ní tí mi ò bá mọ̀, máa sọ pé mi ò mọ̀. Àwọn táyà bá pè mí, àwọn fẹ́ kí mi ò mọ̀, ẹ jẹ́ n ṣèwádìí lé lórí, mi ò mọ̀. So nígbà tí n bá wá, nígbà tí mi ò ní sọ tí mi ò mọ̀, kìí ṣe ìtìjú ni kí n sọ pé mi ò mọ̀ nǹkan, ìtìjú ni kí n sọ tí mi ò mọ̀ ni. Wọ́n ní àyíntẹ́ sọ yóò rí bẹ́ẹ̀, ìtìjú ni fún mi. Níwọ̀n ìgbà tí n bá ti ní parọ́, ìlọ́jọ́ pé ìtàn tí mo bá sọ lọ́dún 10, tẹ́ bá tó lọ wò lọ́dún bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀tì bá. Nígbà mi ò ní parọ́, tí mi ò ní parọ́ lórí tí n bá ń sọ náà ni ó fi wípé wọ́n máa sọ kàntàn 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 kàntàn. Now, kó tó di pa mọ́ lọ, ẹ rí àwọn ọ̀pọ̀lọ ẹnìkan comment lánàá, bẹ̀tẹ̀ èèyàn ń bú ẹni yẹn láàárọ̀ àná nígbà tá à ń ṣètò, tó ní pé owó tá à ń gbà, kí la fẹ́ fi ṣe. Ìjọ tó rẹ́ pé bọ́n ṣe béèrè, mo ṣàlàyé fún wọn, kìí ṣe èébú. Ànábì tí ń ṣe wútúbà lọ́rẹ́ ẹnìkan dé, kí lorúkọ ìyá rẹ? Gbogbo àwọn sàábé ní à jókòó. Nígbà ànábì dẹ́bi, Àmínà lorúkọ ìyá mi. Kò sí tó lé ń bẹ̀. Bí dáhùn ò bá tán lẹ́nu, ìbéèrè ò lè dìjà. Òun ò mọ̀, ó sì lè fẹ́ mọ kí ni purpose ní tá à ń gbà. Máa sọ pé rárá o, aláwọn irinṣẹ́ kan tá a fẹ́ rà, tá a ti order, pẹ̀lú àwọn nǹkan míì tá a fẹ́ lò, ní tá à ń gbowó yẹn fún nìyẹn. Ẹ̀ẹ́dì ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a bá ń ṣètò, àwọn èèyàn máa ń sọ káfà account number wa ta. Ẹ lọ wo láti ọdún 13 mi ì ṣe. Àwọn tó jẹ́ fans mi, tí bá fẹ́ ṣe program, mo máa ń send multimedia message wọn tí ó dọ̀dọ̀ wọn lẹ́yọ kọ̀ọ̀kan àti nínú group. Àwọn ni wọ́n ń support. Lẹ́gbàá táwọn èèyàn wá ń pè lójú ẹlòmíì, kọ́ mọ́ dàbí ìgbéraga, nǹkan èyí fẹ́ de onígbéraga lójú ẹlòmíì. Lára owó yẹn ni àti ọdẹ ilé báyìí, direct ní 300K ní computer whiteboard tó ṣe pé 82 inch. Lẹ́yìn ẹ̀, a máa ra standing, a order standing mọ́. A dẹ̀ ti order inverter tá a fẹ́ máa lò nínú studio. Ìyẹn ó dé, pay on delivery nìyẹn. Tó bá ti dé látò kówó fún wọn, tó ṣe wípé 1.1 kV size generator I pass my labour kékeré yẹn ni, àwọn tiger kékeré yẹn yóò gbé gbogbo náà wá, tó gbé tí náà ò bá sí, generator lè charge ẹ̀.
Iná lè charge ẹ̀. Á dẹ̀ solar panel bá wa á ẹsẹ̀ rà sí ni. Bóyá panel méjì ni ó lò ní o, bóyá 300 watts tó jẹ́ 600 watts ní o láfi máa power rẹ̀, á rà sí báyẹn. Àbá dẹ̀ tó fẹ́ ra extra battery sí, á rà sí. Ìta fi ṣe nìyẹn pé kọ́mọ̀dé ẹ̀rì tẹ́lẹ̀ tá a bá ń ṣètò lọ, generator la tàn báyìí, tí iná bá lọ, ism gbogbo ẹ̀ ní ó dúdú wa. Táwọn èèyàn nígbà táwọn èèyàn wá ń pè wá. Tá bá dẹ̀ wo àwọn tó wà nínú ìtàn Yorùbá supporting group, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń lò, ọ̀pọ̀lọpọ̀ wọn dáwọ́ irú àwọn ẹ̀rọ wa méjèèjì ká tó wá mọ̀ pé ọpẹ́lọpẹ́ wọn ló já mọ̀. Ẹ rí i pé brother mi kan láti South Africa, àwọn ti extend 200,000 tá a fi ra fóònù tá a fi ṣe program ni, káwọn supporting group tó wá ní ká tó ra èmi tó máa ń jẹ́ backup tá a bá ń ṣètò. Ilé ìlàdẹ̀ máa ń lò lẹ́yìn pé eléyìí tó ń wà fún ní program nìkan èyí tí mo dojúkọ inú ìgbà ni program wa lò òkè. Àṣé fóònù tá à ń lò tẹ́lẹ̀ méjì ni, ìkejì ẹ̀ lélẹ̀, Camon 19 lélẹ̀ 5G. Àṣé àwọn ẹni wọ́n ti attack with virus, especially Camon 17 tá a ti fi ń ṣe program bọ̀ tipẹ́. Ìdí nu tó ṣe pé àfi wá ń àfi ń gbà nígbà tí ó gba àwọn kíní ìbádé ẹkú rí ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́. Mo ní mic ń bì tó ṣe pé bíi 200,000 ní, àìmọye àwọn kámẹ́rà, digital camera ńlá tó ní stand tó jẹ́ gbogbo ẹ̀ lání nínú studio bíi, àìmọye àwọn kọ̀ǹpútà, àwọn tọ́wọ́ bí wọ́n mọ bíbí ṣe rí. Kí tó wá sí yẹn nìkan, àwọn ìwé àtàwọn fat bẹ́ẹ̀ náà níta bá fẹ́ ṣe program ẹ̀ rí nígbà tó gbé network máa break tí máa ṣe gbogbo ẹ̀. Router mẹ́ta là ń lò nínú studio báyìí tó ṣe pé wọ́n máa ń gbé fúnra wọn. Tẹ́ ẹ bá wò lẹ́jọ́ mẹ́ta, ẹ̀ rí pé program wa ń dúró. Router mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ là ń lò. A ní 5G, a ní 4G méjì, a dẹ̀ tó ní kékeré tó ṣe wípé wifi tó ní àwọn tá a bá fẹ́ dá sí Access Bank account kò yọ ẹnìkankan lẹ̀. Mo dúpẹ́ bàbá wa olóyè pàtàkì láti ìlú Ẹdẹ, àwọn náà bá wa dá sí. Bàbá yìí ní pé àwọn náwó fẹ́lẹ́rẹ́, àwọn ń ṣe gbogbo ẹgbẹ́, àtàwọn bá wá fowó ńlá support ìtàn Yorùbá. À kí ló dé? Pé pẹ̀lú ògbọ́lá àwọn náà ti wá ṣàdéhùn pé lóòrèkóòrè láàmú rí ọwọ́ àwọn. Àwọn náà bá wa dá sí lánàá. Mo dúpẹ́ gidi gan, olóyè ni bàbá wa yìí. Kódà èèyàn pàtàkì ni wọ́n ní ìlú Ẹdẹ. Mo dúpẹ́ gidi gan. Access Bank account ní 0041874579. Lẹ́ẹ̀kan sí, Access Bank account 0041874579. Ẹ jẹ́ n pin ẹ̀ síbẹ̀ yẹn. Tó bá ṣe pé dọ́là náà lẹ bá send ẹ̀ síbẹ̀, yóò lọ sínú domiciliary account wa. Tẹ́ pé dọ́là náà lẹ bá send, yóò lọ bẹ̀. Tẹ́ bá fi Remit àbí Sendwave send dọ́là, yóò lọ sínú àkáǹtì yìí, yóò sì lọ sínú dọ́là àkáǹtì wa. Á bá ń bẹ̀ ní dọ́là pẹ̀lú ògo Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ alátìlẹyìn àti ẹ̀yin tẹ́ ẹ jẹ́ engineers wa, tẹ́ ẹ̀ ń kún wa lọ́wọ́, tẹ́ ẹ̀ dẹ̀ ń là wá lọ́yẹ̀ pé ọ̀nà tá a lè gbé gbà tí ìtàn Yorùbá tí ò fi ní parẹ́. Mo dúpẹ́ gidi gan ni, mo mọ̀ ọ́ lóore. Bá ṣe pé Opay lẹ fẹ́ send sí, Opay wa àbí PalmPay, Opay and PalmPay, phone number ní bank account yẹn, Opay and PalmPay iná ni. Ẹ yọ zero kúrò nínú phone number wa, ẹ pé x zero ni ẹ wà ní x 0x0 ní ẹ wà ní x023687432. Ẹ̀yin náà ni Opay and PalmPay phone number ààrẹ òpìtàn, ẹ̀yin náà ni account number yẹn. Torí náà ojúṣe gbogbo wa ni. Ẹ rí i pé lọ́sẹ̀ tó lọ, mo sọ ìkan lára àwọn brother wa, wọ́n send 500,000, ₦500, ₦500. Ààrẹ tó send ₦1,000 kò kéré. Ẹ wo yàrá tá a wà live pẹ̀lú wa, àwọn èèyàn 500 ní. Ẹ rí i pé ó ti wọ 600 plus tẹ́lẹ̀. Tó bá ti di pé ọ̀rọ̀ pé owó dé, àwọn míì máa ń sá lọ láì sí pé àkúríra wa, wọ́n ó ti sá lọ. Pápá àwọn tẹ́lẹ̀ kọ̀ọ̀kan bá wá dá 500, ó ti tó gbogbo tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n torí pé èèyàn díẹ̀ ní bá wa dá, àsìkò yọ ẹnìkan kan wálẹ̀. Tó a pé lóòótọ́ la nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, a sì mọ rírì ìdáàbòbò ilẹ̀ Yorùbá àti iṣẹ́ ọpọlọ tá à ń ṣe. Ẹ jẹ́ káwa náà bá wa dá sí i. Now, lórí ìtàn, wọ́n ń ba ìtàn jẹ́, wọ́n sì ń kólẹ̀ Yorùbá mẹ́rẹ̀. Gbogbo àwọn tó wá ń ṣe yìí, tí wọ́n ń pariwo níta ni wọ́n ń ṣe ní kọ̀rọ̀, tẹ́ ń condemn níta kíní yìí ọ̀dà ni wọ́n ń ṣe ń kọ̀rọ̀. Inú mi sì dùn, kò sí ìkànnù wọn tí wọn ò ti mú páàsì ẹ̀ lẹ̀ lórí social media rí. Àwọn ẹni wọ́n wá di màláìkà ní ìsìn o, tí wọ́n fẹ́ jà fọ́lọ́run o, tí wọ́n fẹ́ jà fánábì. Àwọn ẹ̀wọ̀n di màláìkà ní ìsìn o, torí wípé yóò ṣèmi yóò ṣèwọ ní ìjà náà yẹgbẹ́ ẹni. Nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀ Ọ̀rọ̀ Saheed Shittu, àáfàá kan ṣe wáàsí, inú mi dùn, àáfàá sọ̀rọ̀ làákàyè ìpè ṣèbí inú yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń pera yín lógo Ìlọrin, yín tẹ́ ẹ̀ fi lè gbé Saheed Shittu, gbogbo yín lọ́ màṣírí yín lẹ́jọ́ ti tó àṣírí ara yín sí lọ́wọ́. Níjọ́ tí wọ́n ń ṣe, gbogbo ẹ̀yin àáfàá tẹ́lẹ̀ kéwú, tẹ́ ẹ ké mìtìtì, tẹ́ ẹ lọ Saudi, tẹ́ ẹ lọ Cairo, ṣèbí gbogbo yín náà lẹ́ ń support Saheed Shittu ńjọ́ náà lọ. Now, Saheed Shittu dẹ̀ ní òun tajà lórí social media. Normally, kò sẹ́ni tí ò lè ṣe dáwà pé à ń bá yẹn sọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú èdè Yorùbá. Tó bá yẹ pé Kùránì ó ké Lárúbáwá, tó bá ṣe pé irú fíkìú súnà, English ẹ̀ wà, gbogbo fọ́lùn fíkìú súnà wọ́n papọ̀ sínú English, tó pé téèyàn bá jókòó tì ó gbàgbọ́ yé nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ó lè máa fi dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Àwọn èèyàn ṣe English program tí wọ́n ń lecture àwọn èèyàn, tó pé English wọ́n fi ń ṣe, gbogbo yẹn ń bẹ. Àwọn èèyàn ṣe Yorùbá tó ṣe pé wọ́n ń lecture àwọn èèyàn, tó pé yálà o, traditionally o, Christian o, or Islam o, or general, tó pé irú ẹ̀ wà, tó pé wọ́n ń ṣe fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá àti fún àwùjọ ẹ̀sìn. Kò sí tó burú ń bẹ̀. Ṣùgbọ́n èyí wá fi àìmọ̀ kan sọ̀rọ̀, àìsí wá gbé dá wà lórí owó pé ah, torí tá a ká yóò bá lè mọ̀ mí, àwọn èèyàn mọ̀ mí. Oṣù 2 ń gbà míì, mo lè má ṣe program tí bá tó ṣiṣẹ́ ìwádìí, táwọn èèyàn máa pè mí, ààrẹ òpìtàn, ó ti pẹ́ àti gbọ́ yín ti pẹ́, ẹ lọ máa wò ó. Táwọn èèyàn máa pariwo, mo ṣe, mo ti rọ́wọ́ ẹnìkan, ẹnìkan ti send ₦5,000 sí àkáǹtì Access Bank yẹn, mo rí tó wọlé nísìn, ẹ ṣé gan ni. Báwọn ṣùgbọ́n lónìí, ọ̀pọ̀lọpọ̀ ń gorí social media, afẹ́ ní follower, afẹ́ káyọ́ ọmọ mi. Ẹwà àtọ́dún 13 tá a ti ń bá a bọ̀, èmi ìmọ̀ ẹ́sà pariwo, mo bá débi tí wọ́n fi mí joyè ìlú, mo gba international award, èmi ni màá ẹ̀sà àwọn sọ pé kẹ́nìkan mọ̀ mí o. Ṣùgbọ́n àdéhùn tí mo ti ṣe, ẹran tí mo ní bí èèrà èèrà nù yín bá sọ̀rọ̀ tí mo lè gbọ́ yín fún lésì. Nígbà táwọn èèyàn pè mí ààrẹ ọ̀yẹ́ kí ní èmi ni àfi tí wọ́n bá dákẹ́ tí wọ́n bá sọ̀rọ̀ mọ́. Nígbà bàbá wa Mùdírù Mọ́ríkàsì jáde tí wọ́n ń sọ ìtàn, àjọ fà á, mo sọ fún ọmọ ní mi ì rí wọn fín. Ẹnu tí wọ́n bá sọ lèmi náà fi máa fèsì. Bí wọ́n bá bú àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, ń fún wọn lésì, ń fún wọn lésì rẹ̀. Mo rẹ́ nìkan náà ṣe ₦2,000, ó ti wọlé nísìn. Báwọn báwọn ni. Ṣùgbọ́n nípa tààfà, àáfà wọn jẹ́ sí wa, ẹ̀gbọ́n wọn jẹ́ sí wa, kódà bàbá wọn jẹ́ sí wa. Ṣùgbọ́n gbà àwọn ọ̀sọ̀rọ̀ mọ́ ní ìsìn, àfi tí rẹ́fẹ̀n bá lọ sí míì tí wọ́n sọ táwọn eléyìí ọmọ yìí pé bàbá ti já mi ń bẹ̀ ọ̀tá. Ṣùgbọ́n bí èèrà bá sọ̀rọ̀ nígbà Yáyá Gàmbàrí tó wá ní last year tó náà sọ̀rọ̀, ẹ bá nílọrin ilẹ̀ Yorùbá ní baba ńlá ọ̀rọ̀ ni kóńtàn wọ́n sọ irọ́ ni, ìyá sísá brọ́dà mọ́mí àǹkú ọ̀tẹ́ ó sà sọ gbogbo ẹ̀, ó ti yé eyín mu yàyà kí ni yé wa, ìwọ lọ́fẹ́ fi tí ò yé wa yé wa, ó sà ti yé eyín mu ni kò yé wọn gan-an nu, ó sà ti yé eyín kò yé ọ nu. A sọ fún wọn pé máa pa àwọn abiyamọ ayé sí ẹ̀yin abiyamọ ayé o, àyè máa lájà o, kásájà ẹ̀ lóko, ẹ kìlọ̀ fọ́mọ yín o, ará àdúgbò yìí o. Àwọn abiyamọ ayé sì pé ojú ẹsẹ̀ Yáyá Gàmbàrí lọ delete fídíò torí yìí pé Gàmbàrí ni ọ́, kí lọ gbẹ́nu bọ ìtàn Yorùbá sí, ojú ẹsẹ̀ lọmọ yẹn dẹ̀ lọ delete ẹ̀. Ìní mo fi máa ń dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa, pàápàá jùlọ Ọ̀kanlọ́mọ, Emir Ọ̀kanlọ́mọ. Ẹ wo wàhálà tó ṣe lórí ọ̀rọ̀ Yáyá Gàmbàrí. Mo dúpẹ́ àárín bó ṣe ń wọlé, ẹ ṣé gan ni lórí wàhálà tó ṣe lórí ọ̀rọ̀ Yáyá Gàmbàrí. Ẹlòmíì ti send 5,000 ní ìṣòro ti wọlé, torí wípé ìgbà tọkàn lọ máa ń pariwo yí pé ànílé Sunday Ìgbòho ẹni Yáyá Gàmbàrí ti ń ṣe program wà láì gbogbo èèyàn bú ní pé irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni, tó sì tó ń sọ, tó sì tó ń búra. La fi ń sọ pé ká ṣọ́ra gbogbo tí ń dalẹ̀ Yorùbá rí àìmọ̀kan ni. Ẹ jẹ́ fún yín ní sample. Sunday Ìgbòho Christian ni, ṣùgbọ́n oníṣẹ̀ṣe dẹ̀ tó ni, kò dínà pé òun ṣẹbọ, pé òun ṣoògùn òun. Now níta àmọ́ àwọn alìsúnà mọ̀ nígbà wọ́n dé pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, kò sóògùn, Ká ké àlùkùránì, ká káwọn ọmọ lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n a lè lo àgbo tí ò bá ti jẹ mọ́ nǹkan haram, wọn ò ní ká má lò ó. A lè lo tablet. Ìwọ Saheed Shittu, Saheed Shittu, alisuna ni ọ́, bàbá onírùngbọ̀n yẹ kọ́ ọ̀rẹ́ olówó ayé. Ìwọ wá ní godfather rẹ ní Sunday Igboho, bàbá olóògùn, bàbá olóògùn. Ìwọ náà tó wá mú Yáyá Gàmbàrí, ó tún mú un bọbẹ́. Ẹ ṣe gan ni bẹ́ẹ̀ ṣe ń send ẹ̀ là ń rí. Ẹ ṣe pọ̀, 2,000 kan tó wọlé. Wá mú babẹ́. Wọ Saheed Shittu, 1,000 wọlé. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe gan ni. Ìwọ Saheed Shittu, ó bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni o, òun promote irọ́ débi wípé wọ́n release audio kan gbà yẹn. Ìlójèmí gan gbà tó lè Sunday Igboho ń sọ yìí pé ah, òun ó túlẹ̀ kọ́ máa kó bò wọ́n gbogbo àwọn àáfàá yẹn ṣe gbàkẹsàwó kan bẹ̀tẹ̀ bá ń gbọ́ ńjọ́ náà tí olóyè Sunday Igboho ń sọ̀rọ̀ pé sí àwọn àáfàá tó gbá wọn fóun jìbìtì àwọn kinní kan, ọmọ àwọn tí ń bá wí kì í sàwọn bàbá wa ní bá wí, ọmọ àwọn tí ń bá wí. Ṣé bàbá lágbéni ní ń bá wí, àbá àáfàá amúlẹ́gun ní ń bá wí, àbá àáfàá lánàṣẹ̀ ní ń bá wí, àbá àáfàá mọ́tàlá ní ń bá wí, àbí ìmáàmù Ìbàdàn ní ń bá wí? Ọmọ àwọn tí ń bá wí tẹ̀yìn náà sì mọ̀. Àáfàá mi balẹ̀ jẹ́ nígbà ọbalẹ̀ Yorùbá jẹ́ tó ba Nàìjíríà jẹ́, ó tún ba Amẹ́ríkà dé, kò lè rá Amẹ́ríkà wọ̀ níbi tán balẹ̀ jẹ́ dé. Ìwánu débi wípé wọ́n á mú yáyá náà bọ́ra. Ẹ wá wo gbogbo ọ̀rọ̀, kò sẹ́nì kankan tí Saheed Shittu ò ní àṣírí rẹ̀ lọ́wọ́, tí ò ní ọdún rẹ̀, ó sì máa tán tọ́jú pamọ́. Ẹ wo àbúrò yìí mọ́ nígbà ọ̀rọ̀ pé Saheed Shittu bú àwọn oníṣàngó lọ́yọ̀ọ́, gbogbo èèyàn ti ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ̀ náà dàbí ọ̀rọ̀ agbẹjọ́rò Festus Keyamo àti Professor Wọlé Ṣóyínká nígbà wọ́n pa Bọ́lá Ìgè. Ẹni tí wọ́n á fura sí ó wá lọ sọ́dọ̀ Festus Keyamo lọ sọ̀rọ̀. Ìyẹn fẹ́ gba gbogbo ọ̀rọ̀ tó rọrùn, tó bá ti dọ́dọ̀ àwọn ọlọ́pàá kò ní rọ́rọ̀ gbà lẹ́nu rẹ̀ mọ́. Gbogbo èèyàn bá bẹ̀rẹ̀ sí ní bú, kí ló dé tó fi ambo criminal fún 24 hours? Wọ́n sá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, gbogbo èèyàn sọ̀rọ̀, kò fèsì. Nígbà tẹ́lẹ̀ kan kẹ́ sọ̀rọ̀, Professor Wọlé Ṣóyínká bá sọ̀rọ̀, ah, daddy, mo respect yín gan o, ìwé yín mo kà nígbà tí mo fi pass WAEC, àmọ́ ẹ̀ mọ̀ nípa law o, ẹ mọ̀, ẹ lè mọ literature, ẹ mọ̀wé o, ẹ mọ̀wé yín débi law. Ẹ lọ jókòó jẹ́, ẹ lọ wo session báyìí, ẹ lọ wo session báyìí. Nígbà tọ́rọ̀ ní law, kíákíá ni daddy wa onírùngbọ̀n yẹ kú ẹ ní àwọn adákẹ́. Ọ̀rọ̀ literature ó yàtọ̀ sọ́rọ̀ law. Tó bá bí Festus Keyamo náà bá lọ sí hospital, tí dókítà bá sọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, òun náà máa wẹnu ni. Tó bá di bí ìtàn táàrẹ òkìtàn bá ń sọ̀rọ̀, òun náà tó máa wẹnu ni. Tó pé òun kálukú kémi wá sọ fún yín kí wọ́n ní èmi ni màá máa sọ nípa bí ìgbà tí Jackman sọ pé bàdé àti kọ̀bìlì ìrìn tó simple jù. Ṣe é gbọ́ lẹ́nu àáfà? Bàdé àti kọ̀bìlì ló simple jù. Ìpọ̀rọ̀ wàá tú bàdé àti kàbìlì ọyọ́ wàá sọ bó ṣe simple, wàá sọ láàrin ìṣẹ́jú 5 tí ó yé èèyàn. Gbogbo ọ̀nà tí irun lè fi bàjẹ́, aláàrí bẹ́ńbẹ́ ṣàlàyé rẹ̀ fún wa. Gbogbo fíkì rẹ̀ ṣàlàyé ẹ̀. Kéèyàn wá sọ pé bàdé àti kàbìlì ló simple jù. Ìta fi túrun ṣe, ìta bá a bá lérun kún lórí irun, àbá bá dín irun kù, ọ̀nà mẹ́ta lèyẹn lè gbà jẹ gbèsè lórí irun. Irun rẹ̀ lé, ó dínkù. Ìtọ́wájú ni kéèyàn gbàgbéra, ó tiẹ̀ wá mọ̀ bóyá ó lé ní bóyá ó dín. Kéèyàn wá nírú irun simple lẹ́nu afá. Ah, subhanallah, àbá bíi ti Wọlé Ṣóyínká ṣe wá rí un, bẹ́ẹ̀ náà ni máa wá rí nínú ìmọ̀. Nígbà tó ní mímọ̀ bá wá fẹ́ tasẹ̀ gẹ̀ẹ́rẹ̀ lórí tí ó mọ̀, àwọn tó mọ̀ wọ́n wàá pè sákèésí pé irọ́ o, mọ́ kọjá ààyè rẹ nípa ìmọ̀. Ẹ wo bàbá Sheikh Adam Abdullahi Ìlọrin, bàbá ní kò sí ìlú míì tí gbogbo ará Ìlọrin ń bẹ̀rù nídìí pé gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ń bẹ̀rù Ìlọrin nídìí ìmọ̀. Kò wá sí ìlú méjì tí Ìlọrin náà ń bẹ̀rù nídìí ìmọ̀ bí ó ṣe Ìbàdàn. Bẹ́ẹ̀ ni ó mímọ̀ ń bẹ ń Bàdàn, àwọn fíkì ń bẹ ń Bàdàn.
Ká sì máa jókòó kọ́ ọmọ ń kéwú, ká jókòó lórí àga, á máa kọ nǹkan sójú bọ́ọ̀dù. Ìbàdàn ló ti bẹ̀rẹ̀, ilé kéwú Kàràṣí ló ti bẹ̀rẹ̀ ńbàdàn. Táwọn èèyàn ń sọ tẹ́ ń sọ láàrin àwọn mọ́ríkàsì lágége, orúkọ bẹ̀rẹ̀ mọ́ríkàsì o, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilé kéwú mọ́ríkàsì tẹ́ ń lo ṣàhádà Kàràṣí nìbàdàn ń bẹ. Àwọn àgbàlagbà ní ká máa sọ, bá àbá sọ́bọ̀ ni ó ṣe yanjú. Nígbà àwọn sọ, àwọn àgbàlagbà pè mí pé à mo ní irọ́ o, àwọn wọn fà á o, wọn èyí fẹ́ sòótọ́. Nígbà ẹ rántí lọ́dún 2 sẹ́yìn, nígbà mo sì ń sọ ká má àwọn àfáà tó jẹ́ àwọn àfáà lọ́rin tó kéwú nílé kéwú Kàràṣí wá, nígbà máa bẹ̀rẹ̀ sí mú apá wọn wá jọ, mo sì tún gbé fọ́tò wọn sí síta. Ẹ ṣé gan ni, 25,000 tún wọlé, aríbíṣe ń wọlé, a sì wá ń gbé fọ́tò wọn síta. Àáfàá báyìí ni, àáfàá báyìí ni, àáfàá báyìí ni, àáfàá báyìí ni. Ilé kéwú Kàràṣí nìbàdàn ńlá kọ́kọ́ pé yóò jókòó téèdé Sókótó wọn mọ̀. Àwọn professor Arabic, àwọn professor of history wọ́n mọ̀. Ẹ lọ wò ó, embassy lòun fẹ́ ẹ̀mí ó fún yín ní details ẹ̀ lórí WhatsApp pẹ̀lú yí ẹ̀ kọ̀ọ̀kan, èyí tó ti wà ní Kano, gbogbo ẹ̀ ipa bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá, gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá tẹ́ dé lọrin, Kàràṣí nìbàdàn ló bẹ̀rẹ̀ rẹ̀. Ilé kéwú náà sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dòní. Ẹnu ẹnu mo kú dẹ̀ fún lọ́ọ́ ṣe documentary ilé kéwú yẹn kẹ̀kẹ́kẹ́. Lára àwọn ọmọ kéwú Kàràṣí ni bàbá wa ìmáàmù àgbàlẹ̀ Ìbàdàn lónìí, bàbá tó ṣe olùkọ́ ńbẹ̀. Bàbá wa ìmáàmù àgbàlẹ̀ Ìbàdàn sì lé 90 years. Lára àwọn ọmọ ilé kéwú Kàràṣí nìbàdàn ni. Tẹ́ ẹ dé Ṣakí, àwọn àáfàá ńláńlá ní Ṣakí, tẹ́ ẹ dórí àwọn àáfàá ńlá wa míì nílọrin táwọn ọmọ wọn tó kéwú lọ́dọ̀ wọn. Ṣé ọmọ pa àní ẹ jáde, ẹ tó já mi ìgbẹ́kẹ̀ ìṣẹ̀lẹ̀ kéwú Kàràṣí nìbàdàn ló bẹ̀rẹ̀ rẹ̀. Ààrẹ òpìtàn pẹ̀lú ìmọ̀, pẹ̀lú ìtàn ni. Sẹ́ni nípa ìtàn ilẹ̀ Yorùbá àti tí ń lọ́lẹ̀ Yorùbá, ìtàn Islam nílẹ̀ Yorùbá ó yanjú, Christianity nílẹ̀ Yorùbá ó yanjú. Àwa sọ mọ́sálásí àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ sílẹ̀ Yorùbá, à á sọ fún yín, àmọ́ àní júwe ẹ̀fẹ́ àwa tá a mọ̀ láàmọ̀ láàmọ̀ bá ti bẹ lọ́hùn bẹ́ẹ̀ kẹ́ ẹ tó mọ̀. Ẹ wọ́n lọ kú ọ̀, wọ́n lọ kinní kan, ẹ̀mú náà ìyọ̀n kọ́ ìyọ̀n kọ́ ọjọ́ àwọn èèyàn ọ̀pẹ́. 11th century ní Islam ti délé Ifẹ̀. Mọ́sálásí àkọ́kọ́ ibi tá a lò ó fún dòní àátọ́ ìtọ́ tẹ̀lé. Màá dákọ̀ àwọn mọ́sálásí méje àkọ́kọ́ tọ́gọ́rùn ọdún 5 ti lọ lára wọn nílẹ̀ Yorùbá àtàyè tí wọ́n wà. Ẹ fẹ́ gbọ́ ìní sọ fún yẹn pé kùn ún èyí tó fẹ́ yín pamọ́ jọ́ tẹ́ ẹ bá tó jáde, ẹ tó gbọ́ tó ń rí yín, ẹ tó gbọ́ tó ń rí yín. Kájọ Islam là ń ṣe, kò wá ní pé ká pa àṣà wa rẹ́, kò ní ká pa ìtàn wa rẹ́. Mo máa ń sọ tí kì í bá ṣe pọ́ lọ ń sọ̀rọ̀ ìlẹ̀kẹ̀ nínú Àlùkùránì oró irúgbà Jack máa fi ń parọ́ ọmọ mi yóò ní sẹ́yìn tí ń kó lẹ̀kẹ̀ ọrùn, ìlẹ̀kẹ̀ awo. Ọlọ́run fálù lẹ̀kẹ̀ nínú Àlùkùránì. Àtẹ̀yùn lélẹ̀, mo ní lẹ̀kẹ̀ ẹ̀yùn, mo lóríṣiríṣi àwọn ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ wọn o, ìlẹ̀kẹ̀ ẹ̀yùn oní ₦1 million ń bẹ, oní 2 million, oní ₦3 million ń bẹ. Tẹ́yìn bá gbé lẹ̀kẹ̀ ẹ̀yùn pàǹpà sọ́rùn tó dé orúnkún èèyàn, wọ́n máa ná tó bí 7 to 10 million naira tí ó parí ẹ̀ pẹ̀lú tọwọ́ ẹ̀. Ọlọ́run sì fálù ọ̀rọ̀ ìlẹ̀kẹ̀ nínú Àlùkùránì. Á pé kò sọ̀rọ̀ ìlẹ̀kẹ̀ nínú Àlùkùránì tọ́lọ́run fálù rẹ̀ ni wọ́n ó ti jáde takò mí ìpè irọ́ ní pa, irọ́ ní pa. Ìlẹ̀kẹ̀ wo lọ́lọ́run sọ̀rọ̀ ẹ̀ nínú Àlùkùránì? Àwọn aláwo ní máa ń lo ìlẹ̀kẹ̀. Ẹ lórí mi kí n lo aago tó bá jẹ́ gold, white, silver mo máa ń lò. Ẹ lórí mi kí n lò either white or black, torí tí Ànábì ti sọ nípa ọ̀rọ̀ gold lílò fọkùnrin, àwọn sáyẹ́ǹsì fẹ̀rí ẹ̀ múlẹ̀, àtọ́sẹ́ tó ń ṣe fọkùnrin, obìnrin lè lò ó. So gbogbo nǹkan ló ẹ̀rí. Ìlẹ̀kẹ̀ tá a bá bímọ tuntun lé tiwa, wọn ó fi ìlẹ̀kẹ̀ sí lọ́wọ́. Àwọn ìyá wa ń lo ìlẹ̀kẹ̀ sídìí, ẹ̀ lè takò. So táwọn obìnrin bá lò sídìí, tẹ́ bá lò sọ́rùn, àwọn ọkùnrin lè lò. Tí n bá fẹ́ kírun, tí n bá lọ, tí n bá lò lẹ̀kẹ̀ jáde bí olóyè, tí n bá ti sàlùwàlá mi tán, tó kó sọ́wọ́, tó kó sọ́rùn. Àmọ́ tí n bá rí pé mímọ́ forí kanlẹ̀ yóò mọ disturb mi, ń wà á bọ̀, ń bọ̀ lẹ̀. Àmọ́ tọwọ́ tí ò lè disturb mi, ń fi ilẹ̀ bẹ́ẹ̀. Àbí tẹ bá sì ní mọ́lù, ẹ wá dá akọ orí kelo ẹsẹ̀ kelo àlùkò àwọn ti ní ká lọ aago. Tẹ bá lọ ànábì lo òká, ẹ dákọ bí tẹ́ ti lo aago. Aago sì ti wà ṣáájú ká tó bí ànábì, ṣùgbọ́n mọ́ rẹ̀ parẹ́ nígbà tánábì ó fi dáyé. Ẹ̀rí sì tó ń bẹ lórí rẹ̀. Ẹ wá dákọ àbáyá ànábì lo aago, àbí tá a bá wá fẹ́ kírun sí à ń yọ aago lọ́wọ́.
Sáà yọ aago lọ́wọ́. Islam ò le tó báyìí. Ẹ má dà, ẹ má sọ àwọn èèyàn dòpònú ni là ń pariwo fún yín. Kájọ ẹ jẹ́ ká mọ̀ pé ilẹ̀ Yorùbá yìí àwa la ní. Já mọ̀ pé ilẹ̀ Yorùbá yìí àwa la ní. Mọ́ sì sọ tó ò ní mọ̀ ń pa rẹ̀. Ẹni tó bá ní mọ̀ ń pa rẹ̀ ní kò sọ. Ẹ nígbà tó dìde ọba Yorùbá ń pera rẹ̀ lẹ́míà. Ẹ̀míà bò ó, ọba aládé tó wá fẹ́ rọra rẹ̀, ó tún fẹ́ rí dínkù ara rẹ̀. Ẹ̀míà àti baálẹ̀ lẹ́gbẹ́ àwọn baálẹ̀ kan tó ju wọ́n tó ju ẹ̀míà lọ nínú ìlànà òfin Nàìjíríà ní ẹ́mbásì nírọ̀ ọmọ pa. Ẹ lọ wo ibi tẹ́ gbé àwọn ọba wa sí nínú àwọn gẹ̀ẹ́sẹ̀ẹ̀tì tí wọ́n ṣe ní Nàìjíríà. Wọn ò mú ẹ̀míà mọ́ Sultan Sokoto. Wọ́n bá mú, wọ́n mọ̀ mú Aláàfin Ọ̀yọ́, wọ́n mọ̀ mú bàbá wa Ọ̀nìrìṣà nílẹ̀ Yorùbá. Àwọn ọba wa yòókù ò sì bínú pé àwọn tá a ti wájú nù. Àwùjalẹ̀ ò kéré nínú ìtàn, Aláké ò kéré nínú ìtàn, Èwe Adó ò kéré nínú ìtàn, Ọlọ́wọ̀ Àrèrè ò kéré nínú ìtàn. Bẹ́ẹ̀ sì ni bàbá mi Àdìmúlà ilẹ̀ Ìjẹ̀ṣà ò kéré, Àkárìgbò ò kéré nínú ìtàn, Ọ̀ràngún ilẹ̀ Ìgbómìnà kò kéré nínú ìtàn. Bá a ṣe ní bámbámbámbámbá nu. Bẹ́ẹ̀ sì ni ọba Bìíní ò kéré nínú ìtàn, ṣùgbọ́n wọ́n fìfẹ́ ti àwọn bàbá wa yẹn síwájú. Ẹni tí ì bá sara wa má dá sọ́rọ̀ wa o, torí ọ̀rọ̀ ẹ̀bẹ̀ bá ń ṣe lókè ọ̀yà yín kọ̀ọ̀kan yìí kọ̀ọ̀kan wá àdóńkíá ni. Ẹ má dá sọ́rọ̀ ilé wa, ẹ má dá sọ́rọ̀ ilé wa. Ọ̀rọ̀ ilé ẹlẹ́ẹ̀ṣẹ̀ ẹni lọ́rin sí ilẹ̀ Yorùbá, ẹ sì ní sọ̀rọ̀ kan ẹ dáko ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀mẹ́wàá. Tẹ́ ẹ bá fọwọ́ bí ọwọ́ gbé àgùntàn wọn lọ́wọ́n ọ̀sọ́mọ ìyá àgùntàn, àgùntàn ló ní ya ewúrẹ́ wọ lọ́wọ́n ọ̀sọ́mọ ìyá àgùntàn, àgùntàn ló ní ya òun òbí dúdú. Tẹ́ ẹ bá fọwọ́ ara yín bí ọwọ́ yín gbé, tẹ́ ẹ sì dàtàn rú, àmọ́ bá yín ṣe ẹkú mọ̀. Ọlọ́run kẹwàá, àwa náà lẹ́ ń jẹ. Tẹ́ ẹ bá ti ṣe àṣírí ààbò gbàbílà ńlá, àṣírí ààbò gbàbílà ńlá, tẹ́ ẹ bá ti ṣe délẹ̀ Yorùbá, ẹ lè jẹun. Àwa náà lẹ́ ń jẹ nílẹ̀ Yorùbá. Ẹ lọ́ máa jẹ́ńjẹ yín ní Kánò, ní Kaduna, ẹ lọ́ máa jẹ́ńjẹ yín bẹ́ẹ̀. Arúgúngún bẹ́ẹ̀ wọ́n ń sọdún Yemọja wọn lọ́dọọdún ní Kébí. Adámọ́wá àwọn olóòṣà tẹ́ ẹ mọ́ góńbẹ̀, àwọn ẹlẹ́bọ. Benue àwọn ẹlẹ́bọ, Plateau àwọn ẹlẹ́bọ, wọ́n bẹ́ńbẹ́ tààràtààrà. Àwọn Fúlàní ṣèbí inú ní Kwara State, ewúrẹ́ Fúlàní ló bímọ tọ́jú èèyàn. Ta ló bá sùn? Ta ló bá sùn? Agbẹ́bí tí ìlú ti dáa ni wọ́n ṣe DNA fún, wọ́n ṣe DNA fún ẹ, wọ́n mẹ́rin tó bá sùn. Àìtorí pẹ̀lú àwọn ìdìfẹ́lọ́pù débẹ̀ ni Amẹ́ríkà lè ewúrẹ́ kan ti wá ojú ẹ̀ sọ pé bàbá rẹ̀ ni bàbá ewúrẹ́ nì. Ní Kwara náà láti rí Fúlàní lẹ́ni tó lẹ́ran, Fúlàní lẹ́ni tó lẹ́ran tó bá tó ewúrẹ́ rẹ̀ bí méjì, ìkan jẹ́ ewúrẹ́, ìkan ọlá bara méjì èèyàn tó kú tí wọ́n bò mọ́lẹ̀. Fọ́tò rẹ̀ ń bẹ o, fọ́tò rẹ̀ ń bẹ. Ewúrẹ́ ní Kwara State náà ni. Ìta fi mọ̀ pé ìtẹ́ ẹ yẹ ká mójútó pọ̀ rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tí ń bẹ láàrin àwọn èèyàn wa. Ẹja àgbọ̀n náà nà, ẹja àgbọ̀n náà nà. Ẹ wá mú ta lọ́lọ́. Ṣé ẹ̀yin kọ́ lẹ kó fáìlì lé ta lọ́lọ́ lọ́wọ́? Ìjọ Saheed Shittu tó ti ń bú gbá, tó ń bú àwo, tó ń bú gbogbo ẹ̀ tẹ́yìn àtàfà àti gbogbo yín sí, níbo lẹ wà ń jọ́ náà lọ́hùn? Nígbà ọba Solomoni dé, tó bẹ̀rẹ̀ sí ní bú àwọn àáfàá, tó ń sọ fún ẹ pé kí wọ́n múrun wákàtí 5 wá, ṣèbí Saheed Shittu lọ́wọ́ kọ́ jáde sọ pé ọba Solomoni, bó ṣe ń bú àwọn àáfàá ẹlẹ́bọ yẹn, ọ̀dà bẹ́ẹ̀. Nígbà ọba Solomoni ní Saheed Shittu tó bẹ̀rẹ̀ sí ní gbogbo ní kàtàkàtà ní yọ́ lọ wájú, yọ́ lọ ẹ̀yìn, kò sí ìkankan lórí rẹ̀. Tó wá bò lọ ní òun ó gbé lọ ilé ẹjọ́ lọ́wọ́ ní tó tún yẹn tó jáde sí i. Ó ṣe jẹ́ pé ẹni tí bá ti ń gbógun ti Islam lòun ń ṣe ọ̀rẹ́ fún. Islam ò sí lára ẹ̀, Islam ò sí lára ẹ̀ lòun ń ṣe ọ̀rẹ́ fún. Nígbà òdi pọ̀rọ̀ pé wọ́n mú ta lọ́lọ́run, òun náà lọ́kọ́ jáde. Àwọn tó ń bú àbáwá emir lọ ni ní ìwọ Saheed, ta ló bú emir bí ó ṣe wọ tí yáyá náà? Ṣùgbọ́n tí yáyá ìtẹ́ fi lè foríjì yáyá, ọmọdé ni yáyá, ìdájọ́ ẹ̀sìn sì ń bẹ. Kódà lásìkò ogun, ẹ má pa ẹrú ló jẹ́ wọ́n rí Hamzat pa, ẹ má pa obìnrin, ẹ má pa ọmọdé, àwọn tí bá ń bá yín jà ní kẹ́ ẹ bá jà. Ìlànà ogun Islam nìyẹn. Ṣùgbọ́n yáyá jọmọdé tẹ́ńdẹ̀ nípa àwọn kan ní tì í, ṣùgbọ́n ó jáde publicly, ó bẹ̀bẹ̀. Kódà Ó yẹ wọ́n ti mú Yáyá Gàmbàrí lọ síwájú Emir Ìlọrin, kí bàbá ó súre fún un, kí wọ́n sì fún lówó. Tèmi mọ̀ ní tí ń jẹ́ Ìsìláàmù nìyẹn. Ká má tiẹ̀ wó bóyá bàbá gbà bí wọn ò gbọ́ ńgbà náà, torí pé gbogbo àwọn tó wọ́n ti mú lọ mọ́ríkàsì, gbogbo àwọn tó bú, gbogbo wọn ti foríjì. Ṣùgbọ́n ò lè mú Yáyá mọ́, torí pé Yáyá kéré lọ́jọ́ orí sí tí wọ́n lò fún gbà náà, kí emir ọ̀kan lọ́mọ tó wá dìde ńgbà wọn. Nígbà àwọn kan pariwo, bàbá wa Mùdírù Mọ́ríkàsì ọ̀sẹ̀ fa òṣègbà kan, ṣe bí emir ọ̀kan lọ́mọ náà ló dìde ńgbà náà. Sọ́jọ́ mọ́ Ìlọrin, sọ́jọ́ mọ́ Ìlọrin tán fi gbógun ti àwọn ẹni yẹn. Ṣèbáṣẹ̀yìn wẹ́ ẹ̀sẹ̀yìn bọ̀ la fi dógo Ìlọrin lẹ̀ sógo Ìlọrin. Ṣé Ìlọrin nìkan lọ̀rọ̀ kàn? Nínú ògo Ìlọrin, ògo Ìlọrin, ògo Ìlọrin, Ìlọrin nìkan lọ̀rọ̀ kàn. Ṣùgbọ́n torí pé wọn ò ní fẹ́ lólẹ̀ Yorùbá, torí wọ́n sọ pé àwọn èsè Yorùbá náà fi lo ògo Ìlọrin sílẹ̀ yóò. So Saheed Shittu, gbogbo àwọn tí Yáyá Gàmbàrí ti ń fa fìtínà, Ìlọrin ló dúró sí ti ń fa fìtínà tí ń fà. Ṣùgbọ́n gbà wọ́n mọ̀ yìí pé tán bá ní wọ́n máa sí àwọn wọ́n mọ̀ ẹ̀wà o. Ìlọrin, àárín gbogbo àríwá lẹ́wà, wọn ò pín yín mọ́ bí o. Tẹ́ bá mọ̀ pé ẹ̀ bàbá wa ṣe ẹ̀ register. Gbogbo èyí tẹ́ ẹ̀ sì ń pera yín lógo Ìlọrin náà, púpọ̀ nù yín ilẹ̀ Yorùbá South West náà lẹ́wà. Ìta fi sọnù pé eegun ẹja ní ìkíní ọgbẹgẹ́ kò sí jẹ́ girigiri. Ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ wa ó gbẹgẹ́. Tẹ́ ẹ bá wá dé lọrin, ẹ ti gbàgbé pé ilẹ̀ Yorùbá lẹ ti rí ṣe. Ẹ wàá máa ran kùkú gidi. Ẹ bá ti dà ní ara yín, ẹ ti wá gbàgbé pé kíní burúkú yìí, social media tó bá ti jáde, ayé fèsì. Má gbọ́rọ̀ family rẹ wá sórí social media ní. Tó bá ti lè gbé wá, àá fèsì, àá dá sí i, àá sọ. Gbogbo tí ń rò lẹ́ni sí yìí, gbogbo ọ̀rọ̀ ta lọ́lọ́run, ọ̀rọ̀ ìyá ọlọ́sùn, ẹ̀rí pé tí ìyá ọlọ́sùn chapter tiẹ̀ ti close. Gbogbo nǹkan wà lẹ́ni sìn, nígbà tí wọ́n bá fi wọ́n pẹ́ jù ní sí àfi oṣù 2, oṣù 3, á ti rí nǹkan míì lè mú mọ́wọ́. Èmi ò ti jáde àbí kíní ìkọ́, èmi ò ti jáde ní ìsìn. A sì ráwọn èèyàn tó ṣe pé wọ́n jẹ nínú Christianity, wọ́n jẹ nínú Islam, àwọn náà ń jáde ní ìsìn, wọ́n ń condemn Islam, wọ́n ń condemn Christianity. Ó sì ní ká gbàṣẹ sí sẹ́ni pé kò sí làákàyè ń bẹ̀. Ó sì ní kò sọ̀rọ̀ ẹ̀sìn, òun bú Islam, òun bú Christianity, ó sì ní ká gba ìṣẹ̀ṣe. Ẹ fẹ́ lẹ́sìn ilẹ̀ kó ṣe ẹ̀sìn rẹ̀, ṣùgbọ́n study ẹ̀sìn, má wo ìwà tó ń rí lára àwọn èèyàn ara àwọn. Ah, fẹ́mi náà bá já àfáà ní ìlú jìbìtì. Islam dùn jẹ fáwọn ọ̀lẹ́ èèyàn, ìlara ayé ń bá kí. Christianity dùn jẹ, Ifá dùn jẹ, ìṣẹ̀ṣe dùn jẹ. Mélòó gbogbo àwọn tẹ́rí tẹ́ ń bọ́ sórí social media, mélòó nù wọn lọ́mọ̀ṣẹ̀ṣe? Ẹnìkan pè mí láìpẹ́ lẹ́jọ́ mẹ́ta yìí, ó sì lọ́sẹ̀ mọ́mọ́gàjí tó lóko ń bàdàn kí n gbóhùn wá sórí ètò mímí ìgbà nígbà mo ní pé àníyàn pé káyé ó rí mi àti ibi tó fẹ́ lọ́mọ tó sì mọ̀ pé òun lè fi mí ṣe àtẹ̀gùn. Wọ́n ní kò lè tó báyìí, ilé ayé ò lè tó báyìí. Kí ni tá n bá kí, tá n bá kí ń bẹ̀? Àwọn bàbá wa, àwọn bàbá tó bí àwa, ilé alábàárà wọn kọ́ tí wọ́n fi jáde láyé. Òun sì ní chief imam Ọ̀yọ́ State Secretariat tí gbogbo ìlú mọ̀. Gómìnà ó kírun lẹ́yìn rẹ̀, ọlọ́lá kọmíṣánná ó kírun lẹ́yìn rẹ̀. Kí bàbá wa sọ pé tó ah, ó wù mí kí n kọ́lé mi bí ilé Adébísì ìdí kan, wá kọ lẹ́tà sí gbogbo inú owó dùn ni pé ah, bàbá ìmáàmù ní àwọn fẹ́ kọ́lé òun, ṣùgbọ́n kọ́ àwa. Ìyẹn ráyé sá ni. Tí gbogbo mọ́tò tẹ́ ń rà náà ní lọ́jẹ́ bàbàrà. Àwọn àáfàá tó sì lọ́pọlọ ń bẹ tẹ́ ń lágbèkalẹ̀ ọ̀rọ̀. Ìjọ mo ti kọ́kọ́ gbọ́ wáàsí Sheikh Farouk Oníkíjìpá ní nǹkan bíi 25 years sẹ́yìn ní mi ò ti mísì wáàsí wọn. Èmi ò sọ́kọ̀rọ̀ èèyàn, ṣùgbọ́n téèyàn sọ lẹ́nu, àáfàá ni wọ́n máa gbé kalẹ̀ ọ̀rọ̀, ó sì mọ wáàsí ṣe. Kìí ṣe tí wọ́n mọ̀ sí wáàsí tí wọ́n wàá máa bú yẹn, tí wọ́n mọ̀ tẹ́ pé gbà kan tẹ́ fi tọwọ́ bọ bàbá yìí lẹ́nu nígbà mẹ́rin pé bàbá ẹ jù báyìí lọ. Wọ́n fún ní mufti Ìlọrin. Ẹ̀yin náà, ẹ̀yin Ìlọrin náà lẹ́tọ́ ń dìtẹ̀ lẹ́ ń gbé tí ó yẹ kẹ́ ẹ gbé jáde. Tẹ́ wọ́n bá pe Sheikh Farouk Oníkíjìpá ní mufti gbogbo ilẹ̀ Yorùbá, kò tó bẹ́ẹ̀. Ṣèbí Èkó ló wà, tọ́lá rẹ̀ sì káàkiri àgbáyé. Tẹ́ bá dókè o, Sheikh Farouk Oníkíjìpá o, mufti gbogbo ilẹ̀ Yorùbá ni. Ìwà ní jà lọ́nà ìjáyé. Ṣé social media lọ́sọ̀ àwọn Sheikh Farouk Oníjìpá di oníwàásí? Social media ò tí ì dé táwọn tí ń ṣe wáàsí wọn táyé sì ń gbọ́ wọn. Kò tí ì dáyé social media rárá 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 tí gbogbo ayé ti ń gbọ́ wọn. Ẹ jẹ́ á jọ̀ọ́, ẹ jẹ́ á sì kíyèsára. Wọ́n máa fi Ìsìláàmù bójú, wọ́n máa fi ṣiṣẹ́ ẹbí. Wọ́n máa ní mùsùlùmí làwọn, ẹlẹ́sìn Islam ni wọ́n.
Bẹ́ẹ̀ ni aburú wọn mọ̀ sí, wọ́n sì máa dójú ti Islam. Àwa tá a wá jẹ́ Yorùbá, ìmọ̀ràn ìní wípé ẹ jẹ́ á ṣera wa lọ́kan, àti mùsùlùmí àti Christian àtẹlẹ́sìn ìbílẹ̀ àti lọ́ba àti joyè àti gbogbo olóṣèlú àti gbogbo oníṣòwò àti gbogbo oníṣòwò àti gbogbo bọ̀rọ̀kìnní, ẹ jẹ́ á ṣera wa lọ́kan, torí wípé a níbòmíì ta lè lọ jùlẹ̀ Yorùbá lọ. Bàbá dẹ̀ kẹ́fín ipa àwọn kan fẹ́ kó ogun àbí wọ́n ń tírèènì àwọn kan tẹ́ ń pera wọn láàfà, ẹ̀já tètè mọ̀ kíjọba ó kó wọn. Wọn ò ní sọlẹ̀ wa dílẹ̀ Boko Haram. Ilẹ̀ Yorùbá ló sì kí ọ ló ṣèfù jùlẹ̀ Yorùbá ní gbogbo Nàìjíríà. Wọn ò ní sọ̀lú wa dílẹ̀ Boko Haram. Ẹ̀já jọ ìjẹ́ Christian, ìjẹ́ Muslim, ìjẹ́ lẹ́sìn ìbílẹ̀ yìí kéwì ká jẹ́ lẹ́nu ẹlẹ́sìn ìbílẹ̀, ọmọ ìyá ni wá ńlẹ̀ Yorùbá o. Ọmọ ìyá ni wá ńlẹ̀ Yorùbá. Àwa lákọ̀ọ́kọ́ ríra wa, àwa lá sì dáàbò bo ìlú yìí. Islam ò sọ pé kẹ́lẹ́sìn mi ò mọ̀ sin ẹ̀sìn níwọ̀n ìgbà tẹ́ mú Islam wá bá wa ń bì yìí ni. Tó bá ṣe wípé Islam nìkan lọ́lọ́run fẹ́ gbà, Ọlọ́run sì ní gba nǹkan míì lẹ́yìn rẹ̀, pé àbó òun ò fẹ́ kẹ́lòmíì ò ṣe nǹkan míì lẹ́yìn rẹ̀. Káàtì wá sọ pé Islam lọ́lọ́run fẹ́ gbà, àmọ́ Ọlọ́run ò fẹ́ sọ pé kó ẹlòmíì ò tó ṣe nǹkan míì. 1400 years ti kọjá tànàbì ti ṣe híjírá. Kò yẹ ká rí Christian, kò yẹ ká rí ẹlẹ́sìn ìbílẹ̀. Àwọn tó ń ṣe Buddha, Buddhism, Taoism, gbogbo àwọn kí wọ́n pọ̀ rẹpẹtẹ, kò yẹ ká rí kankan wọn mọ́. Ọlọ́run sọ náà pé orílẹ̀ kọ̀ọ̀kan lòún fún nílànà ìjọsìn rẹ̀ àtòfin rẹ̀. Secular state lòfin, secular law làwa ń lò ń bì, la sì fi ń ṣayé wa, táyé wa fi ń dà. Ẹ̀já àjọ, ẹ̀já gbéláyé àtàláfíà. Ẹ má jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀sìn tàn wá. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mùsùlùmí ni mí. Èmi ti ṣépè tèmi, ẹ̀yin náà wá máa ṣépè. Tẹ́ bá ti ń ṣe wáàsí, ṣépè sí. Bọ́ọ̀ bá ṣẹbọ lẹ́yìn, ṣépè sí. Bọ́ọ̀ bá ṣàwo lẹ́yìn, ṣépè sí. Bọ́ọ̀ bá ṣòòṣà lẹ́yìn, ṣépè sí. Bí bọ́ọ̀ bá lo ẹlẹ́dẹ̀, tó lo gbogbo tọ́lọ́ ń pè ní àràmù, tó lo ẹran ara èèyàn, tó lórí èèyàn, tó bọ òòṣà, tó ṣẹ́ ifá, tó sínú ẹgbẹ́ awo, ṣépè sí. Èmi ti ṣépè tèmi o. Èmi àlè ẹ yóò sùn yín. Ṣe ni pé ẹ̀yin náà ti mọ̀ pé ìrókò ẹ bá mi lákọ àsúrí ni o. Igi ńlá, mo ti di igi ńlá lónìí. Bí Ṣàngó ń pàràbà tí ń fàrókò ya bíi ti igi ńlá kọ́. Ẹ ti rí ẹ ṣàṣì wa kó ràn wá. Ẹlẹ́ẹ̀fẹ́ gbé wa. Wọ́n ní àṣìṣe pé wèrè ń bẹ lára yín, ààrẹ òpìtàn lẹ́gbẹ̀ẹ́, ẹ fẹ́ fẹ̀sẹ̀ ara yín ta. Ẹ mọ̀ pé ẹ̀ tó bẹ́ẹ̀. Akọ̀tọ̀ ẹ̀sọ́ ọlọ́pàá tí ó fún yín ní ilé kóòtù tí ó fún yín ní wárántì irú rẹ̀. Èmi ò kó yín kó sápamọ́. Ẹ mọ̀ mí, ẹ mọ̀ bí mò ń gbé, ẹ mọ̀ bí mo ṣe ń rìn. Oyin tó mọ díráìfù káàkiri àrẹ àmì ẹ dá mi lọ́nà náà. Ẹ mọ̀ pé káwọ́dì òkè ó tó pàyà àkókò ọmọ tóbi ti tó gí sọ. Ṣé gbogbo òtún bá ń tẹ nǹkan ìṣeré ọmọdé tẹ̀ ń kó kí tẹ̀ ń pè lóògùn tẹ̀ ń pè ń tíra? Ẹnu lásán tẹ́ fi ń ṣe, ẹnu lásán tẹ́ fi ń ṣe. Òòṣà tí Ṣàngó ò lè nà, eré ló lè sá. Dáradára, ẹ máa máa tanra yín jẹ, ẹ máa máa tanra yín. Wọ́n bá yín bẹ̀bẹ̀, ẹsẹ̀ tó ń gbéra dandan káàkiri. Ẹja fún kálukú lẹ̀ kó ṣe tiẹ̀. Ìjọ tí Fáyẹmí bàbá wa Ẹlẹ́bùúbọn bó ṣe gbajúmọ̀ tó, Professor Wande Abímbọ́lá bàbá wa tí wọ́n wà lábẹ́òkúta, àwọn onífá tààràtàrà, ìjẹ́ ẹ gbọ́ kíkan kan yọ ẹnu sí Islam rí nínú wọn? Tí gbà ṣe ń gbà tẹ́ ẹ bẹ̀rẹ̀, tẹ́ ẹ bẹ̀rẹ̀, tẹ́ ẹ bẹ̀rẹ̀, ẹ dákọ̀ bí àwọn ọmọ èèyàn nínú ọmọ bàbá wa. Mo gbọ́ pé nínú ọmọ bàbá wa Fáyẹmí Ẹlẹ́bùúbọn pé mùsùlùmí kan bẹnu ọmọ wọn. So kí ni ìyẹn ń túmọ̀ sí? Sínú ọmọ mùsùlùmí tó jó nífà òsì, tó jó níṣẹ̀ṣe òsì, àbí nínú ọmọ mùsùlùmí tọmọ mi bá fẹ́ kírísítẹ́nì, ṣé màá pa ni? Ṣé mo lè tẹ̀rí èèyàn bá ní túláàsì? Ọlọ́run ní kò sí jẹ́ nípa nínú ẹ̀sìn. Nǹkan mọ̀mẹ́ wá fẹ́ kírísítẹ́nì lónìí kí wọ́n á ní màá pa. Tọ́lọ́n bá lọ́mọ tí ó tara rẹ̀ jáde mùsùlùmí ní ọ̀yà nǹkan nígbà tó jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run. Lọ́dọ̀ ọ̀rọ̀dọ̀ ọmọ rẹ̀ fẹ́ kírísítẹ́nì lọ́wọ́ múra sí lọ́wọ́ à ń sa nǹkan lù.
Ọ̀pẹ̀ náà ju súyà lọ, òjíṣẹ́ Ọlọ́run sí ara rẹ̀ ló ń jẹ́. Fi ilẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ó di Kírísítẹ̀nì yìí bá tiẹ̀ jẹ́, Ọlọ́run sì bá tiẹ̀ jẹ́. Wọ́n wèrè nàkí ìtọ́lọ́run rán ọnu nínú tọ́lọ́run rán ọnu. Yájọ́ ilẹ̀ Yorùbá, ẹja síra wa lọ́kan látòrí gbogbo lọ́ba lọ́ba, ìjòyè, gbogbo ẹ̀yin alágbára, ẹ̀yin aláṣẹ ìlú, ẹja síra wa lọ́kan. Ẹ sì já dá ìtàn padà sílé ìwé, ẹ sì já mójútó àṣà wa. Ẹ wo Amẹ́ríkà ní ìsìn, ẹ wo gbogbo àwọn other countries ń promote àṣà wa. Ẹ já mójútó àṣà wa. Yìí gómìnà wa, ẹ sì ránṣẹ́ ìwádìí lọ́wọ́ ẹ̀yin tọ́lọ́ ń bẹ́gi ọlà fún ẹran ìtàn lọ́wọ́. Mo wá wò ó pé kọ́mọ̀sí mi lásìkò yìí, gbogbo àtẹ́fẹ́ da ìtàn rú, gbogbo orí social media náà, ààrẹ nìkan kan, gbogbo àwọn tíjọba ń yàn kíní kan, ambassador culture and tourism, àrí kankan wọn tó sọ̀rọ̀. Wọ́n ń sọ fún yín pé àní sáyẹ́ǹsì ẹ̀ lè jáde sọ̀rọ̀. Wọ́n ní ìhò làwọn bàbá yín wà, ẹ̀ lè jáde sọ̀rọ̀. Nígbà tó gbówó lẹ̀ ń gbà, kí lẹ mọ̀ ń pa rẹ̀? Kí lẹ mọ̀ ń pa rẹ̀? Adó Àwọ̀yè Yáké suspended lake ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èmi rò pé bẹ́ẹ̀ ló yẹ kí gómìnà wa Ṣèyí Mákindé ó ti lọ ṣe líìfù ńbẹ̀, kí wọ́n jẹ́ gbogbo ayé orí, kí wọ́n pe àwọn èèyàn, kí wọ́n ṣe bẹ̀ kó wọ́ wọlé fún tourism. Kò sí méjì ẹ̀ láyé. Ìkejì tó wà láyé, wọ́n rí i pé artificial ni, ló wà ní Colorado ní Amẹ́ríkà kọ́ ni Ìyáké suspended lake. Omi kan tó ṣe pé téèyàn bá kó bẹ́ẹ̀ kò lópin, tó ń bẹ láyé nù, kò lópin, ẹyọ kan tó wà láyé nù. Ìwà nù àlè mójútó gbogbo wa, kí wàá ní gbogbo tourism wa, gbogbo àtàntàn tàntàntàntàntàn ọ̀ǹda kí ni tá ọ̀rẹ́ lọ́jà bá ṣe jẹ́ mọ́ lọ́rọ̀ Yorùbá ìsú mi, ṣùgbọ́n Ọlọ́run ó ṣàánú wa lọ́wọ́ wọn. Tó títí ìgbà tá a tó pàdé, orúkọ mi ò fìgbà kan yí padà, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn. Inshallah, pẹ̀lú ògo Ọlọ́run, á pàdé lálẹ́, á pàdé lálẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Títí ìgbà táwa á pàdé lálẹ́, èmi á máa sọ yí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló